Nínú ìwé ìròyìn Punch ni mo ti kọ́kọ́ fẹ́ ṣíde ìròyìn títí ọwọ́ mi yìí. Sóralé ẹ̀rín bẹ́ẹ̀ ni àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà tí wọ́n bá ní àǹfààní láti ra ilé yìí, ẹ̀rín yóò pa ẹ̀kẹ́ wọn o. Ìjọba àpapọ̀ wọ́n ti ṣe tán báyìí láti ta àdúgbò kan tó jẹ́ wípé gómìnà tẹ́lẹ̀ rí fún ilé ìfowópamọ́ ilé wa, ìyẹn Godwin Emefiele, òun ni ó kọ́ ilé púpọ̀ sí àdúgbò yìí, tí ilé yìí sì tó 753, 753 duplex. Òun ni ilé tó kọ́ sí agbègbè yìí. Wọ́n ṣe tán báyìí láti ta ilé náà fún gbogbo àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà tí kò rí ọwọ́ họrí.
Sówó rẹ̀ wọ́n?
Owó rẹ̀ wọ́n o, kódà ìrọ̀rùn gan ló bá dé.
Èló náà pé?
O lè wà lókè òǹbì yìí kó o sì sanwó lórí ayélujára.
Èló náà pé? Kí n tiẹ̀ pẹ̀lú bí n ṣe sanwó, èló náà pé?
Mò ń tún sọ fún ọ ní o lè wà nílùú yìí, ó sanwó lórí ayélujára, ó sì send receipt.
Kò sí tó kàn ọ́ pẹ̀lú Èmi ò Èmi ò send owó, ilé send owó yín, mojú mi débẹ̀ o.
Ilé ọba di tiẹ̀. Ẹ ìgbà tí n bá wọnú lò ó máa gbọ́ iye tí wọ́n pè.
Ẹ wò ó, ẹ jẹ́ mi náà ó mú kókó eléyìí tó jáde fún àkọ́kọ́ lọ́wọ́ mi láàárọ̀ yìí. Níbẹ̀ ni Damagum òun náà ló ti ń jẹ́ ó di mímọ̀ wípé àwọn ìgbìmọ̀ eléyìí tó ń mójútó kí wàhálà tó ń ṣẹlẹ̀ nínú ẹgbẹ́ òṣèlú PDP kó lè jẹ́ rodò, àwọn lè mímọ̀ báwì, nítorí pé àwọn ẹgbẹ́ eléyìí tó ń ṣiṣẹ́ tako ẹgbẹ́ òṣèlú PDP, àwọn ọmọ ẹgbẹ́ ọ̀hún, ó yẹ kí wọ́n ó ti lé wọn jáde tipẹ́. Ìwé ìròyìn Nigerian Tribune òun náà ló kọ̀ròyìn náà.
Nínú ìwé ìròyìn Punch náà ni mo rí ìròyìn títí ọwọ́ mi yìí o. Mínísítà wọ́n ti fi ẹnu àtẹ́ àti ètè ẹ̀gàn wọ́n ti pè bí àwọn akẹ́kọ̀ọ́ kan ní ìpínlẹ̀ Delta tí wọ́n fi torchlight tí wọ́n fi ń ṣe ìdánwò WAEC. Ìwé ìròyìn Punch ni ó Punch ìròyìn ń jáde.
Nínú ìwé ìròyìn Nigerian Tribune náà mo sì wà. Níbẹ̀ ni Peter Obi ti ń jó di mímọ̀, èmi ó sì jáde dupò lọ́dún 2027 lábẹ́ àsíá ẹgbẹ́ òṣèlú Labour Party. Ọmọ ẹgbẹ́ òṣèlú Labour Party sì ní mí o. Peter Obi òun náà ló sọ̀rọ̀ náà.
Nínú ìwé ìròyìn Punch ni mo rí ìròyìn títí ọwọ́ mi yìí. Ó ṣe o, ọkọ̀ ńlá kan ó ṣe kú pa akẹ́kọ̀ọ́ tó lọ ń ṣe ìdánwò WAEC ní ìpínlẹ̀ Ògùn. Ìwé ìròyìn Punch ni ó Punch ìròyìn náà jáde.
Nínú ìwé ìròyìn Nigerian Tribune náà ni ìròyìn eléyìí wà. Níbẹ̀ ni Sultan ti ìlú Sokoto ló ti ń jẹ́ ó di mímọ̀ wípé ìrètí sì ń bẹ fún orílẹ̀-èdè wa Nàìjíríà. Ìwé ìròyìn Nigerian Tribune òun náà ló kọ̀ròyìn náà.
Nínú ìwé ìròyìn Punch náà ni mo sì wà tí mo rí ìròyìn ọwọ́ mi yìí tó sọ báyìí wípé iléeṣẹ́ ọlọ́pàá ní ìlú Àbújá ni wọ́n ti gba ọkọ̀ tí àwọn kan jí gbé. Wọ́n gba ọkọ̀ ọ̀hún mẹ́ta padà lọ́wọ́ wọn, wọ́n sì mú àwọn kọ̀lọ̀rọ̀ sí àdúgbò olè wọ́n mú wọn o. Àwọn mẹ́jọ ni wọ́n tí wọ́n jẹ́ afurasí alọ́kólóhunkígbe. Ìwé ìròyìn Punch ni ó Punch ìròyìn ọ̀hún jáde.
Bọ́rọ̀ ètò ààbò bó ṣe rí yìí, ààrẹ orílẹ̀-èdè wa Nàìjíríà, ẹ kéde ìlú ọ̀fararọ. Ali Ndume òun ló sọ bẹ́ẹ̀. Ìwé ìròyìn Vanguard òun náà ló sì kọ.
Nínú ìwé ìròyìn Punch náà ni mo wà tí mo rí ìròyìn títí ọwọ́ mi yìí. Arákùnrin kan rèé o tó jẹ́ afurasí, ó fẹ́ lọ jí àwọn nǹkan tó ṣe pàtàkì níbi transformer gbé ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Níná ló bá sọ̀kì ẹ̀, iná bá gbé o, ló bá jọlọ́run ní pé. Ìwé ìròyìn Punch ló Punch ìròyìn ọ̀hún jáde.
Ikú ogun nípa kíkanjú.
Àbí?
Nínú ìwé ìròyìn
ọjọ́ kan tó lè ó bó ńlẹ́ńlẹ́.
Ah, ó bó ńlẹ́lẹ́ ṣé ná àmọ́ gbọ́ ná fẹ́ mọ bó ṣe ṣẹlẹ̀. Nínú ìwé ìròyìn Vanguard òun náà ni ìròyìn eléyìí òun náà ló wà o. Ògbóǹtarìgì eléré orí ìtàgé ọmọ orílẹ̀-èdè wa Nàìjíríà, Àdùnní Àdè, òun náà ló mọ̀ ti sọ léde. Ó ní ẹwà nìkan kò tó gbé ọkùnrin mọ́lẹ̀, àbí kí ọkẹ́ èèyàn sọ pé ẹwà nìkan ní ìfìdí ọkùnrin mọ́lẹ̀, ẹwà nìkan ò tó o, kí wàá ní tó tó. Àdùnní Àdè ló sọ bẹ́ẹ̀. Ìwé ìròyìn Vanguard òun náà ló sì kọ̀ròyìn ọ̀hún.
Kí ni nǹkan tó tó báyìí?
Tèmi náà bá dé nínú ìròyìn.
Ìbọkùnrin ni ọ́, kí ló tó?
Èmi ò mọ tó tó.
Kí ni wọ́n fi dì ọ́ mọ́lẹ̀?
Sunday ọmọlẹ̀ ni.
Sọ̀rọ̀.
Torí kò yé mi o. Sunday
Kí ni wọ́n fi dì ọ́? Ok, kí ni wọ́n fi gé ní ẹ àti ẹ̀?
Ìtọ́ sọnù orin sọ pé dè mí mọ́lẹ̀.
Ok, kí ni wọ́n fi gba ọkàn ẹ?
Ó jẹ́ káwọn èèyàn máa rò bẹ́ẹ̀ ti lórí mi báwo.
Wọn ò lórí ẹ, ìrùngbọ̀n wọn ló.
Ẹ tí wọn bá tiẹ̀ lórí mi, oríta náà fẹ́fẹ́ lò.
Níbo ni ìrùngbọ̀n wà tí wọ́n bá lórí, tí wọ́n bá lórùngbọ̀n?
Ẹ kò bá ibi tí wọ́n bá rí wọ́n fi mí lẹ̀.
Ok, kí ni wọ́n fi gba ọkàn yẹn?
Ẹ̀hìn tó sọnù tó
Ẹ kí ni wọ́n fi gbà á? Sọ ọ́ jáde.
Sẹ́mi gan mọ̀ báyìí.
Ọmọ.
Èmi
Kúlà.
Irọ́, flask ni.
Oúnjẹ inú kúlà.
Oúnjẹ inú àwo ni mo ti róúnjẹ inú kúlà.
Ah, òun bí mi.
Ẹ.
Oúnjẹ inú kúlà ń gbogbo gbà.
Ṣé lọ ṣe fídíò abẹ́ tébù rẹ wá?
Ìṣẹ́jú ìṣẹ́jú.
Ṣé lọ ṣe fídíò abẹ́ tébù rẹ wá?
Lọ ṣe.
Ó ṣe tò tẹ̀léra wọn. Ọlọ́run ló mọ bí ibo ló ti mọ́ láwọn kọ́lọ́kọ́lọ́ báàgì náà.
Nínú ìwé ìròyìn Vanguard, mo rí ìròyìn ọwọ́ mi yìí o. Iléeṣẹ́ tó ń rí sí ẹ̀bù ìfọpo ní orílẹ̀-èdè Nàìjíríà, NNPC, ni wọ́n ti kéde wípé àtúnṣe yóò lọ, bẹ́ẹ̀ ni àtúnṣe yóò wáyé o ní ẹ̀bù ìfọpo èyí tó wà ní Port Harcourt, tí wọ́n sì ti ilé epo ọ̀hún fún ìgbà díẹ̀ tí wọ́n fi ṣe àtúnṣe. Ìwé ìròyìn Vanguard ló fa ìròyìn náà jáde.
Nínú ìwé ìròyìn Vanguard náà mo sì wà níbẹ̀ ni ẹni tí ó jẹ́ aṣíwájú nínú ẹgbẹ́ òṣèlú SDP, Adébáyọ̀, ló ti ń jò di mímọ̀ o. Ó ní ẹ wò ó, kò lè sí ẹgbẹ́ òṣèlú kan lórílẹ̀‐èdè Nàìjíríà bí àwọn kan bí wọ́n ṣe ń rò ó. Ìwé ìròyìn Vanguard òun náà ló kọ ìròyìn náà.
Nínú ìwé ìròyìn Ṣáìtì Ọ̀yọ́ ni mo rí ìròyìn yìí o. Ọ̀rọ̀ balẹ̀ ó dìtàn, Olúgbọ́n ló yẹ kó jẹ́ kábíyèsí tí yóò kángun sí Aláàfin títí ìlú Ọ̀yọ́ o. Àwa eléyìí la gba baálẹ̀ Ògbómọ̀ṣọ́ ní àlejò láàrin ọdún 1934. Àwọn ọmọ ọba ní ìlú Ìgbọ́n ni wọ́n fohùn léde. Ìwé ìròyìn Ṣáìtì Ọ̀yọ́ ló fa ìròyìn náà jáde.
Àwọn ọ̀dọ́ tòrò àwọn náà ni wọ́n mọ̀ tí ń ṣe wúù ìyẹn sí Sẹ́nitọ̀ Bùbá látàrí bí ó ṣe gbójú kò lára wọn lẹ́yìn ìgbà tó dórípò. Ìwé ìròyìn Nigerian Tribune òun náà ló kọ̀ròyìn náà.
Nínú ìwé ìròyìn Ṣáìtì Ọ̀yọ́ náà ni mo rí ìròyìn títí ọwọ́ mi yìí o. Àgbáríjọpọ̀ àwọn ọmọ ìbílẹ̀ ìlú Òkè o, wọ́n ti kọ ìwé kan sí Ilé Ìgbìmọ̀ Aṣòfin ní ìpínlẹ̀ Ọ̀yọ́ wípé ẹ̀yin Ilé Ìgbìmọ̀ Aṣòfin ìpínlẹ̀ Ọ̀yọ́, ẹ má ṣe dá orí adé wa padà sí ipò ẹ̀yìn, ìyẹn ní ìlú Òkè o. Kí ló bí eléyìí wá lórí àtúntò àti ọ̀rọ̀ àwọn lọ́balọ́ba? Àwọn ọmọ àpérò ìlú Òkè o, wọ́n fi ìwé kan ṣọwọ́ sí wọn o. Ìwé ìròyìn Ṣáìtì Ọ̀yọ́ ló kọ ìròyìn náà jáde.
Nínú ìwé ìròyìn Nigerian Tribune náà ni ìròyìn eléyìí wà. Níbẹ̀ ni àwọn ẹgbẹ́ kan ní ìpínlẹ̀ Delta náà ti ní àwọn ní ìgbàgbọ́ eléyìí tó lóòrìn nínú gómìnà Oborevwori. Ìwé ìròyìn Nigerian Tribune ló kọ ìròyìn náà.
Èmi eléyìí tẹ̀ ń wò yìí, wọ́n mà tún díje, bẹ́ẹ̀ ni kò ní sú mi, kò ní rẹ̀ mí. Nínú ẹgbẹ́ òṣèlú Labour Party ni wọ́n ti díje o. Peter Obi ló fohùn léde. Ìwé ìròyìn Nigeria Tribune ló kọ ọ́.
Ẹ wò ó, ṣe àní mọ̀ wọnú ìròyìn báyìí nítorí àkókò wa.
Tó.
Wọ́n yá àti àwọn ìròyìn míì òun náà ni a mọ̀ kà sí létí, torí pé kókó kòkó kókó náà lákọ́kọ́ mú.
Ọlọ́run gbọ́.
Ẹ káàárọ̀ o, ẹ kú ojúmọ́, ẹ kú ojúmọ́, ẹ kú ojúmọ́, ẹ kú ojúmọ́ mọ́ ní gbogbo ibi tẹ́ ẹ bá ti ń láǹfààní láti máa gbọ́ wa fún ti tàárọ̀ yìí. Ojúmọ́ ayọ̀ òun náà ló mọ́ wa, ojúmọ́ ìdùnnú, ojúmọ́ ire, ojúmọ́ ìgbéga, ojúmọ́ ìṣerere òun náà ló mú wa wá. Kú ọjọ́ ìsinmi òní, ìsinmi aláyọ̀ òun náà ni ó jẹ́ fún èmi àti yín o. A sì kí yín káàbọ̀ sórí àkọ́tún ètò eléyìí tí a pè ní Àjímúná. Àjímúná ròyìn òun náà la pè é láti ìkànnì eléyìí tí ó lọ níwájú tí àwọn ẹlẹgbẹ́ ẹ̀ tí wọ́n ń tẹ̀lé lẹ́yìn. Ẹ káàárọ̀, ẹ kú kalẹ̀. Ọlánrewájú Álímì ló kọ tèmi o, ẹ kú kalẹ̀.
Tó, ẹ kú kalẹ̀ káàkiri ibi gbogbo tí afẹ́fẹ́ ìkànnì alàlújá tó ń fẹ́ dé fún títí òwúrọ̀ aláyọ̀ tòní. À ń kí yín, bẹ́ẹ̀ ni à ń kí yín lórúkọ Ọlọ́run ọba akọ́dá ayé tó sọ ẹ̀mí yín, tó sọ ẹ̀mí wa di àsìkò tá a wà yìí. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn pàtàkì ni wọ́n ti kú, bẹ́ẹ̀ ni ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn pàtàkì ni wọ́n ti lọ o. Àwọn kan lájọ bẹ̀rẹ̀ oṣù karùn-ún, àwọn kan lájọ bẹ̀rẹ̀ ọ̀sẹ̀ tó parí lánàá. Àfihàn wọ́n bí kì í bá ṣe wípé àáfin ṣàwùdá, bẹ́ẹ̀ ni à ń gbóṣùbà fún ọba dániwáyé tó sọ wa di àsìkò yìí. Ọgbọ́n kí la gbọ́n tá a fi lè wà lórílẹ̀ alààyè pẹ̀lú agbára wa? Kì í ṣagbára, bẹ́ẹ̀ ni kì í ṣe ipá, bí kì í bá ṣe wípé ọwọ́ Elédùmarè tó wúwo sí wa lára, kí ọwọ́ rẹ̀ kó má tí ì dágbére fún wa lásìkò yìí.
Àmín o.
Jẹ́ ilé náà là ṣe ń kí yín wípé ẹ tún kó àmójúbà wa lórí ìkànnì alàlújá, ìkànnì Ship 89.1 FM, ìkànnì 99 pẹ̀lú ìyànmọ́sí tó gbé owó kan pọ̀n ìlú òkè ò latakàn mọ́lẹ̀ sí alẹ́ tipátipá. A sì dúró, àdúró, àdúró bí ẹni akàn léèrè, bí ẹni àfèrè kan.
Ìkànnì ọ̀hún ló ń lọ níwájú, àwọn ẹlẹgbẹ́ rẹ̀ yòókù wọ́n ń sáré, wọ́n ń rọ́ gidigidigidigidi, wọ́n ń sì ṣe kábíyèsí o fún CP 9.1 FM. Ẹ má yí kúrò níbẹ̀ o, àti wà dégbédégbé fún yín. Òní ọjọ́ ìsinmi, láṣà Èdùmàrè, Ọlọ́run yóò fún wa ní ìsinmi ayọ̀, ìsinmi kó tó rẹ̀ wá lọ́lọ́run ó fi fún wa o. À ń kí yín pé ẹ kú ìdarapọ̀ mọ́ wa. Abẹ́rẹ́kẹ́rẹ́ Àdégbìtẹ́ lórúkọ mi. Àbí ọ̀yà wọlé.
Ẹ̀já wọnú ìròyìn fún tàárọ̀ yìí. Ìwé ìròyìn Nigerian Tribune náà ni ìwé ìròyìn àkọ́kọ́ eléyìí tó wà lọ́wọ́ tèmi fún ti tàárọ̀ yìí. Ibẹ̀ náà sì ni Peter Obi ló ti ń jẹ́ ó di mímọ̀ wípé òun ó sì jáde dupò gẹ́gẹ́ bí ààrẹ lọ́dún 2027. Kódà abẹ́ àsíá ẹgbẹ́ òṣèlú Labour òun náà lòun ó ti dìbò lọ́dún 2027. Ẹni tí ó jáde dupò sí ipò ààrẹ lọ́dún 2023 lábẹ́ àsíá ẹgbẹ́ òṣèlú Labour Party LP, ọ̀gbẹ́ni Peter Obi, òun lọ́mọ̀ tí jẹ́ ó di mímọ̀ o wípé wọ́n mọ̀ tún jáde o lọ́dún 2027 láti dìbò gẹ́gẹ́ bí ààrẹ lórílẹ̀‐èdè wa Nàìjíríà lábẹ́ àsíá wo náà sì ni àsíá ẹgbẹ́ òṣèlú Labour Party òun náà lòun ó ti jáde o. Òbí náà ló ń sọ̀rọ̀ nígbà tí ó ń sọ̀rọ̀ níbi ìpàdé kan eléyìí tí wọ́n gbé kalẹ̀ lánàá òde yìí. Níbẹ̀ ni Peter Obi ló ti ń jó di mímọ̀ wípé ẹgbẹ́ òṣèlú Labour Party náà sì ni ẹgbẹ́ eléyìí tóun sì yàn láàyò. Ó ní ẹ wo gbogbo orúkúdù eléyìí tí ń ṣẹlẹ̀ nínú ẹgbẹ́ òṣèlú People's Democratic Party LP, Labour Party àti àwọn ẹgbẹ́ míì lórílẹ̀‐èdè wa Nàìjíríà kò sẹ̀yìn lẹ́yìn ìṣèjọba eléyìí tí ó wà lóróyè. Àwọn náà wọ́n gbin àwọn akàndá sínú ìrẹsì àwọn tó jẹ́ pé wọ́n ń dá wàhálà lẹ̀ nínú ẹgbẹ́ tọ̀dọ̀ tàwọn kó lè máa dùn fáwọn. Òun náà wọ́n fi ń fẹ́ kó lè máa yẹ̀rìn fún ẹgbẹ́ òṣèlú tọ̀dọ̀ tíá. Nígbà tí wọ́n á jẹ́ òdì mímọ̀, ó ní ẹ wò ó, bẹ́ẹ̀ ṣe ń wo èmi eléyìí Peter Obi, ẹgbẹ́ òṣèlú Labour Party ẹgbẹ́ mi mọ̀ ní lóòótọ́. Ìròyìn kan ti ń gbé káàkiri wípé àwa àtàwọn kan àjọ ń so papọ̀. Nígbà tí ó mọ̀ sọ̀rọ̀ lójú òpó ayélujára WhatsApp eléyìí tí ó jẹ́ ti ẹgbẹ́ òṣèlú Labour Party, ìyẹn ní alẹ́ ọjọ́ Sátidé, òun náà ló sọ̀rọ̀ òun jáde o. Òun jẹ́ òdì mímọ̀ wípé ẹ wò ó, lọ́dún 2027 táwọn wò lọ́ọ̀kan yìí, ẹ wò ó, èmi ó jáde o tí màá sì jáde dupò gẹ́gẹ́ bí ààrẹ, kò sì sínú ẹgbẹ́ mi eléyìí tí ń ti ṣe bẹ́ẹ̀ bí ó ṣe ẹgbẹ́ òṣèlú LP 71, ẹgbẹ́ òṣèlú Labour Party òun náà ní ti jáde dupò. Ìwé ìròyìn ọ̀hún ó sì kù, ṣùgbọ́n tẹ̀yin bá fẹ́ ṣẹ̀rí ẹ̀, ẹ mú ìwé ìròyìn Nigerian Tribune eléyìí tí ó jáde fún ti tàárọ̀ yìí.
Nínú ìwé ìròyìn Punch ni mo rí ìròyìn títí ọwọ́ mi yìí tó fẹjú kẹ̀kẹ́kẹ́ tó sì ń laago gbagangbagangbagangbagan sẹ́ẹ̀rálé. Ilé ti wà ní ìlú Àbújá báyìí o, gbogbo ẹnikẹ́ni tó bá fẹ́ ó lè lọ ra ilé ọ̀hún. Ìjọba àpapọ̀ lábẹ́ ìṣàkóso ààrẹ Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu wọ́n ti fohùn lédè wípé òbítíbitì àdúgbò kan tí ilé oríṣiríṣi àti ilé aláràǹbarà tí wọ́n kọ́ sí àdúgbò yìí, èyí tí wọ́n tọpinpin rẹ̀ kan gómìnà fún ilé ìfowópamọ́ orílẹ̀-èdè Nàìjíríà, ìyẹn Godwin Emefiele, tí iye ilé náà tó 753, 753 duplex ní ilé yìí o. Ìjọba àpapọ̀ ti ṣetán báyìí láti ta ilé yìí ní owó tí kò wọ́n rárá fún gbogbo àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà tí wọn ò rí ọwọ́ họrí. Ìjọba àpapọ̀ ni wọ́n ti kéde sí ìgboro ayé báyìí wípé o àwọn ó ta ilé náà tó jẹ́ èyí tí gómìnà tẹ́lẹ̀ rí fún ilé ìfowópamọ́ àgbà orílẹ̀-èdè Nàìjíríà Godwin Emefiele tó kọ́ ilé ọ̀hún pẹ̀lú bóyá wọ́n sì sọ yìí pé ó kó owó ìlú jẹ. Ilé náà àti ọ̀pọ̀lọpọ̀ ilẹ̀ òun ni ó wà ní agbègbè náà, tó sì jẹ́ pé àjọ amúnimádà EFCC ni wọ́n fi mú fílẹ̀ sọ Godwin Emefiele mú, tí wọ́n sì kẹ́fín wípé òun ni ó kọ́ òbítíbitì ilé yìí. Gẹ́gẹ́ bí wọ́n ṣe wí, wọ́n ní láti ọdún 2003 ni ó ti bẹ̀rẹ̀ iṣẹ́ ilé yìí, tí ó sì jẹ́ wípé sáré ilẹ̀ tí ó fi kọ́ ilé yìí ni ó tó 150,000, yẹn 150,000 acres of land, tí wọ́n sọ yìí pé oríṣiríṣi àwọn ilé ló wà níbi àdúgbò yìí o. Tí ẹ bá gbàgbé, ní ọjọ́ 2 oṣù kejìlá ọdún 2024 ní adájọ́ Jude Nwankùsì òun ni ó dá ẹjọ́ yìí ní ilé ẹjọ́ gíga kan tó fi ìdí kalẹ̀ sí ìlú Àbújá, tó ìṣàlàyé pé ìwọ ilé yìí Ó ti ṣe mágòmágó, bẹ́ẹ̀ ni ó ti kó ìwé ìlú mi bíi kàlùkàlù. Owó ọ̀hún ló fi kọ́ ọ̀pọ̀lọpọ̀ ilé sí àdúgbò tí à ń wí yìí, ṣùgbọ́n o, ó bà ní kò bàjẹ́, ìjọba gbẹ́sẹ̀ lé ilé yìí gẹ́gẹ́ bó ṣe wí. Nínú oṣù kẹrin ọdún 2025 tí a wà yìí ní Godwin Emefiele ló tún fapá halẹ̀ halẹ̀, fẹsẹ̀ halẹ̀, ó bá gba ilé ẹjọ́ lọ. Ó ní òun ó gba ilé yìí padà pẹ̀lú oríṣiríṣi ẹ̀rí, ṣùgbọ́n o, ilé ẹjọ́ wọ́n fi ọwọ́ òsì àti ẹsẹ̀ òsì wọ́n fi da ẹjọ́ rẹ̀ nù, wọ́n ta ẹjọ́ rẹ̀ nípa ní ẹjọ́ ọ̀hún ló bá dojúdé. Ní báyìí, gẹ́gẹ́ bí àtẹ̀jáde tí ọ̀gá àgbà fún àjọ EFCC, Ọlá Olùkóyèdè, tó fi síta ni ó ti kéde sí ìgboro ayé wípé pẹ̀lú gbogbo iṣẹ́ ìwádìí àti gbogbo nǹkan tó ní ṣe pẹ̀lú láti fi òtítọ́ ọ̀rọ̀ múlẹ̀, wọ́n sọ yìí pé ìṣèjọba tó wà lóde yìí lábẹ́ ìṣàkóso ààrẹ Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu pẹ̀lú àfọwọ́sowọ́pọ̀ àjọ EFCC, wọ́n ti gbé ilé yìí fún ilé iṣẹ́ tó ń rí sí ètò ìkọ́lé ní orílẹ̀-èdè Nàìjíríà. Láìpẹ́ jọjọ, wọ́n sì lu gbàǹjo lé ilé ọ̀hún lórí gbàgàngbàgàngbàgàngbàgàngbàgàn. Ẹ lọ́ọ́ ra lé o. Ìwé ìròyìn Punch ni ó Punch ìròyìn náà jáde, ẹ lè mú kẹsẹ̀ rí ẹ̀ níbẹ̀.
Kí n sì rí owó kan tí bùkátà ò kàn báyìí, n sáré lọ kólé.
Owó wo ni bùkátà ọkàn àbọ̀ ọ̀fẹ́ náwó náwó yìí?
Ọ̀ kára ó fúyẹ́.
Káàró ó fúyẹ́, níná lówó.
Tẹ́yìn bá tiẹ̀ kàn bí o ti ń náwó yàfùyàfù lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, yóò mọ̀ sọ pé sóun ṣe ṣé o ti ń ṣiṣẹ́ mi ìmọ̀ṣẹ́ yìí ni.
Àní gbowó lọ sọ́run.
Àbí iná lójú o máa ná bó ṣe ń ná báyìí.
Ayé la ba, ayé la fi sílẹ̀ sí.
Ayé la bọ́là.
Àbí?
Ayé la bọ́là.
Náwó.
Bí ó kọ ẹni tí mo fẹ́ tọrọ ìròyìn mi kàn ní ìsìn.
Náwó yìí.
Ayé la bọ́là, ayé náà láti fi sí. Màá nà tó gbọ́ o ṣeun. Nínú ìwé ìròyìn Vanguard, òun náà ni ìròyìn eléyìí ló wà. Níbẹ̀ ni ẹnìkan ti sọ̀rọ̀ léde tó ní ẹ wò ó, Tinubu eléyìí tẹ́ rí yìí, òun gan ni ọkùnrin ọ̀hún tó kájú ẹ̀ láti gbé orílẹ̀-èdè Nàìjíríà kúrò lébùté òfo bọ́ sí èbúté ògo. Ọ̀kan pàtàkì àti ẹni tí ó jẹ́ alága fún Aṣíwájú Renewed Hope Agenda, ìyẹn HRH, náà ní àmọ̀ ti sọ̀rọ̀. Mọ̀mọ́ Kẹ́mi Olókòdé Ayélabọ́lá, òun náà ni wọ́n ti sọ̀rọ̀ o, tó sì ń jẹ́ ó di mímọ̀ wípé ẹ wo ààrẹ orílẹ̀-èdè wa Nàìjíríà Bọ́lá Ahmed Tinubu, òun náà ni ààrẹ ọ̀hún. Wọ́n ní akara wòǹpà, òun náà ló kájú ẹ̀kọ́ gìrì. Bàbá yìí náà, òun ló kájú ẹ̀ láti gbé orílẹ̀-èdè Nàìjíríà kúrò ní èbúté òfo bọ́ sí èbúté ògo. Olókòdé Ayélabọ́lá yìí, òun náà ló sọ̀rọ̀ nígbà tó ń jẹ́ ó di mímọ̀. Ó ní ẹ máa wò, ẹ gbé wò, ẹ gbé wò, ẹ gbọ́n wò, ẹ yẹ̀ wò. Ó ní látìgbà tí bàbá Bọ́lá Ahmed Tinubu tí ẹ ti dóróyè, ẹ̀yin ò rí pé orílẹ̀-èdè Nàìjíríà ó ti ń tẹ̀ ẹ́ wájú. Orílẹ̀-èdè yìí, tá a bá ní kéèyàn ó sọ pé wọ́n ní tí ọmọ ẹni bá ṣe dáadáa káwí àkúnní fi ṣàyà. Ó ní orílẹ̀-èdè Nàìjíríà, ṣé bó ṣe wà ń gbà bàbá dóróyè òun ló wà lọ́wọ́ yìí. Nígbà tí ń sọ̀rọ̀, oúnjẹ òdì mímọ̀ wípé òun kí bàbá o kú ìmúrasílẹ̀ ọdún kejì eléyìí tí wọ́n ti wà lórí ipò ẹ̀yẹn ipò ààrẹ orílẹ̀-èdè wa Nàìjíríà. Nígbà tí ó mọ̀ tẹ̀ wájú, ó ní eléyìí ó jẹ́ kó di mímọ̀ wípé èèyàn tó bá kájú ẹ̀, òun náà ló yẹ kó ṣe o. Bàbá Bọ́lá Ahmed Tinubu, lábẹ́ ìṣàkóso wọn, ọ̀pọ̀lọpọ̀ àwọn ogun àjàyè òun náà lórílẹ̀-èdè Nàìjíríà ló ti jà láàrin ọdún 2 péré. Ó ní ọdún 2 èyí bí ìgbà tí èèyàn fẹ́ fi ṣe ayẹyẹ àṣeyọrí àti tútún ètò ọrọ̀ ajé orílẹ̀-èdè Nàìjíríà ṣe. Ó ní bàbá ẹni tí ó bá ní ìfọkànsìn láti jẹ́ kí ìdàgbàsókè kó bá ibi tí ti ń ṣiṣẹ́ àbí orílẹ̀-èdè eléyìí tí ń darí, tó sì nífẹ̀ẹ́ àwọn ọmọnìyàn, tó nífẹ̀ẹ́ wọn dọ́kàn, òun náà lè yàn bíi bàbá Bọ́lá Ahmed Tinubu o. Bọ́lá Ahmed Tinubu tẹ̀ ń wò yìí, bàbá dáadáa ń bàbá wà, bàbá tó jẹ́ pé tó bá ti gbọ́ wípé nǹkan ń sìn ọmọ báyìí, bàbá ó tètè wo bẹ̀. Bàbá tó jẹ́ pé ń gbọ́ àròyé àmọ́ lásìkò sásìkò. Nígbà tí ó wàá parí ọ̀rọ̀, oúnjẹ òdì mímọ̀ wípé kò wá sí bí ojú ọ̀run ó ṣe funfun tó tí ò ní sí dúdú ń bẹ̀. Ó ní ẹ wò ó, àsìkò eléyìí tí orílẹ̀-èdè Nàìjíríà tá a bá tún kojú àwọn ìdojúkọ, kó sì nǹkan tá a ṣe náà ju pé ká fi kọjú àdúrà yẹn sí Olúwa láti jẹ́ kí bàbá kó fún bàbá lágbára láti lè máa borí ẹ̀, nítorí pé èèyàn tó lè darí orílẹ̀-èdè yìí bíi Bọ́lá Tinubu lọ́wọ́ yìí kò sí o. Bàbá gan làkàwọ̀ ń pa tó kájú ẹ̀kọ́ gìrì. Ìwé ìròyìn Vanguard olókọ̀ròyìn ọ̀hún, tẹ́yìn bá fẹ́ ṣẹ̀rí ẹ̀.
Nínú ìwé ìròyìn Punch ni mo rí ìròyìn títí ọwọ́ mi yìí. Mínísítà fún ètò ẹ̀kọ́ Ó bu ẹnu àtẹ́lu bí àwọn akẹ́kọ̀ọ́ tí wọ́n ń ṣe ìdánwò WAEC ní ìpínlẹ̀ Delta bí wọ́n ṣe so tọ́ọ̀ṣì mọ́ orí tí wọ́n fi ń kọ ìdánwò ọ̀hún. Ó ní àà ní orílẹ̀-èdè Nàìjíríà yìí, eléyìí kò bójúmu, tó sì jẹ́ ìtìjú ńláńlá fún agbọn ètò ẹ̀kọ́ orílẹ̀-èdè Nàìjíríà. Ìwé ìròyìn Punch ni ó Punch ìròyìn ọ̀hún jáde o. Iléeṣẹ́ tó ń rí sí ètò ẹ̀kọ́ ní orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n ti bu ẹnu àtẹ́lu bí àwọn akẹ́kọ̀ọ́ kan tí wọ́n ń kọ ètò ìdánwò WAEC, ìyẹn West African Senior Secondary Certificate Examination, èyí tí ó wáyé ní ìpínlẹ̀ Delta, tí wọ́n sì so iná torchlight tí wọ́n so mọ́ orí láti fi kọ ìdánwò ọ̀hún. Nínú ọ̀rọ̀ tí mínísítà tó ń rí sí ètò ẹ̀kọ́, Dókítà Túnjí Aláùsá, tó fi léde ni ó ti ṣàlàyé pé irú ìgbésẹ̀ yìí òun ni kò bá ojú mu, tí ó sì tún ṣàlàyé pé irú nǹkan báyìí ojútì ńláńlá ló jẹ́ fún orílẹ̀-èdè Nàìjíríà. Ọ̀rọ̀ yìí ló sọ láti iléeṣẹ́ tó ń rí sí ètò ẹ̀kọ́ ní ọjọ́ Àbámẹ́ta àná ló fi ọ̀rọ̀ yìí síta ní àná, èyí tí ó gba títí ẹnu ẹni tó jẹ́ ọ̀gá àgbà tó ń rí sí ètò ìròyìn ní iléeṣẹ́ ètò ẹ̀kọ́, Fọláṣadé Borí Owó. Borí Owó òun ni ó ṣàlàyé pé mínísítà náà ó jẹ́ kó di mímọ̀ yìí pé ọ̀rọ̀ yìí ni ó jẹ́ ìtìjú, torí pé fọ́nrán fídíò níbi tí àwọn olùkópa tí wọ́n ń ṣe ètò ìdánwò WAEC ní fọ́nrán fídíò yìí ló ti ń jà rànyìn lórí ayélujára, tí wọ́n sì tan iná mọ́rí yẹ́yẹ́yẹ́yẹ́yẹ́ láti fi máa fi kọ ìdánwò WAEC. Nínú ọ̀rọ̀ náà, ó jẹ́ kó di mímọ̀ wípé iléeṣẹ́ tó ń rí sí ètò ẹ̀kọ́ ní orílẹ̀-èdè Nàìjíríà wọn ó jẹ́wọ́ àtìlẹ́yìn àti ìfaraẹnijìn láti jẹ́ kí ètò ẹ̀kọ́ kó fẹsẹ̀ rinlẹ̀ àti láti jẹ́ kí ohun gbogbo kó dúró déédé. Ṣùgbọ́n fún ìdí èyí, irú ìgbésẹ̀ yìí kò dára. Tí ẹ̀ bá gbàgbé, àwọn akẹ́kọ̀ọ́ kan ní ilé ẹ̀kọ́ kan tí wọ́n pe orúkọ rẹ̀ ní Unity Secondary School ní Àṣàbà ní ìpínlẹ̀ Delta ní wọ́n ti ṣe ìdánwò yìí, tó sì jẹ́ wípé iná torchlight ni wọ́n so mọ́rí tí wọ́n fi ń kọ ìdánwò. Nínú ọ̀rọ̀ rẹ̀, ó ní àwọn yóò fi ọwọ́ sowọ́ papọ̀ pẹ̀lú ìjọba ìpínlẹ̀ Delta, pẹ̀lú àwọn àjọ tó ń rí sí ìdánwò WAEC, pẹ̀lú kí ohun gbogbo kó lè dúró déédéé. Ṣùgbọ́n báyìí o, bí wọ́n ṣe ṣe ìdánwò náà, àwa ò tẹ́wọ́ gbà á, kò bójúmu lábẹ́ bó ṣe lè wù kó mọ. Ìwé ìròyìn Punch ló Punch ìròyìn náà jáde, ẹ lè mú kẹsìrí ẹ̀ níbẹ̀.
Nínú ìwé ìròyìn Vanguard, òun náà ni ìròyìn eléyìí wà. Níbẹ̀ ni Sówùmí ló ti ń ṣe kìlọ̀kìlọ̀ wípé Peter Obi mọ́ darapọ̀ mọ́ ẹgbẹ́ kankan, wípé ẹjọ́ ṣe nǹkan kan láti lé ìṣèjọba eléyìí tó wà lóróyè pẹ́ẹ́jọ lé kúrò lóróyè o, bí ó ṣe pé òun rọ ẹgbẹ́ òṣèlú PDP, ẹgbẹ́ Peter Obi padà wá sínú ẹgbẹ́ òṣèlú PDP. Èèkàn nínú ẹgbẹ́ òṣèlú PDP lórílẹ̀‐èdè wa Nàìjíríà, Ṣẹ́gun Sówùmí, òun náà lọ́mọ̀ ti sọ̀rọ̀ tó sì ń jẹ́ ó di mímọ̀ wípé ẹgbẹ́ Peter Obi padà wá sínú ẹgbẹ́ òṣèlú PDP, ẹni tí ó jáde dupò lábẹ́ àsíá ẹgbẹ́ òṣèlú Labour Party ìyẹn lọ́dún 2023, ọ̀gbẹ́ni Peter Obi, òun náà ní Sówùmí ló ti ń béèrè pé ẹgbẹ́ padà wá sínú ẹgbẹ́ òṣèlú PDP, látàrí pé Peter Obi tẹ̀ ń wò yìí, ẹnìkan tó ju èèyàn mẹ́ta lọ. Òun náà Peter Obi Sówùmí, òun náà ló sọ̀rọ̀ yìí lójú òpó móhùnmáwòrán níbi tí ó ti ń fi ṣe ìfọ̀rọ̀wánilẹ́nuwò ìyẹn ní ọjọ́ Ẹtì eléyìí tí ó kọjá yìí. Tẹ̀yìn ọ̀bá gbàgbé, tẹ̀ bá rántí, tẹ̀ bá rántí, tẹ̀ bá gbàgbé, ẹ rántí pé lọ́dún 2022, òun náà ni Peter Obi ló kúrò nínú ẹgbẹ́ òṣèlú PDP látàrí àwọn ẹ̀sùn kan tó fi kàn wọ́n gbà náà. Ó ní wọ́n ń gba owó òbọ̀bẹ́, wọ́n ń ra ìdìbò bí ó ṣe wọ́n sì ń ṣiṣẹ́ tako òun láti jẹ́ kí òun ó ṣe dáadáa nínú ẹgbẹ́ òṣèlú PDP. Eléyìí náà ló sì fà á tóun fi fi ẹgbẹ́ òṣèlú náà lẹ̀ nínú ọdún 2022. Nígbà Sówùnmí tí a máa sọ̀rọ̀, oúnjẹ ó di mímọ̀ pé ẹni tí ó ti fi ìgbà kan rí jẹ́ ọmọ ẹgbẹ́ òṣèlú PDP tó tún jẹ́ èèkàn tó wá láti apá gúúsù ìlà oòrùn orílẹ̀-èdè wa Nàìjíríà, ìyẹn Peter Obi. Peter Obi sọ wá kéré ni? Peter Obi ò kéré rárá o. Nínú ètò ìdìbò eléyìí tí ó wáyé ìyẹn ní ọdún 2023, ẹ rántí pé Peter Obi, ètò ìdìbò eléyìí tó di ńgbà náà, ìbò eléyìí tí ó lé ní mílíọ̀nù 6 tó tún lé ìgbọ̀njẹ̀ 2, òun náà ni Peter Obi ló mọ̀ kójọ nígbà náà. Ẹ ti mọ̀ pé eléyìí ò kéré o. Ó ní ẹni tí ó bá ní ìròrí tó sì láròjinlẹ̀ tó jẹ́ ọmọ ẹgbẹ́ PDP tòótọ́ yóò mọ̀ pé àsìkò rèé láti pe Peter Obi wípé Peter Obi máa bọ̀.
Pẹ̀lú bó ṣe rọ́lẹ̀ tó kilẹ̀ yìí, máa bọ̀ nínú ẹgbẹ́ òṣèlú PDP padà. Ó ní àsìkò yìí òun náà ló yẹ kí ẹgbẹ́ òṣèlú PDP kí wọ́n mọ̀ pé aláàtàn tàwọn ti sẹ́ran jọ̀bọ̀jọ̀bọ̀ nù láti gbà yí wá. Àsìkò náà sì rèé kí wọ́n gbé ìgbéraga wọn tì sẹ́gbẹ́ kan, kí wọ́n sì pe Peter Obi pé ẹ dákun o, Mr Peter, ẹ máa bọ̀ nínú ẹgbẹ́ òṣèlú PDP padà. Ó ní sẹ́ wá rí ẹgbẹ́ òṣèlú APC tí àwọn èèyàn tí wọ́n ń ya kẹ̀tíkẹ̀tí tí ń lọ yìí, bí ìgbà tó jẹ́ pé fúnra èèyàn èyí lè èèyàn ń bu iyọ̀ sí ojú ọgbẹ́ eléyìí tí ń dunni, òun náà lẹ́gbẹ́ òṣèlú APC ní ẹ̀ máa ń ṣe. Ó ní ó tún wá fẹ́ sọ̀rọ̀ fún àwọn kan wípé ẹ̀yin kan máa fojú di bàbá Bọ́lá Tinubu. Bọ́lá Tinubu tẹ̀ ń wò yìí kò mọ̀ ṣe é fojú di. Ó ní àwọn kan wà tó jẹ́ pé wọ́n mọ̀ wo bàbá pé à bàbá yìí, ẹ wo bí ṣe ń wo, ẹ wo bí ṣe ń ṣe o, aha, orí bàbá mọ̀ pé ẹni tí ó bá mọ bàbá dáadáa, torí mi mọ̀ wọ́n, mọ̀ dá wọn mọ̀ tán ni. Ó ní tẹ̀yìn bá mọ bàbá, ẹ mọ̀ pé yíyọ tí ẹkùn bàbá ń yọ kèé mọ̀ ṣe tójò. Ìwọ tí o bá sì fẹ́ bárú wọn ta kàngbọ̀n, o gbúdọ̀ máa ronú bí ẹ̀ẹ̀mẹ́ta kó tó di pé Tinubu ronú. Tinubu gbọ̀ngàn o, ó gbọ̀ngàn o. Ìwé èmi kọ́ mọ sọ o, mọ̀ ṣe kọ́, torí ó ti dàbí ìwà jẹ́ pé mi mò ń sọ ìwé ìròyìn Vanguard.
Ìwọ náà ló ń sọ ibẹ̀ ibà tẹnu rẹ ní ti ń jáde.
Ẹ wọ́n kọ́ mo kà á.
Ẹ ìwọ ló ń kà, ìwọ ló ń sọ.
Torí pé mo kà á, kẹ́yìn náà lọ sẹ̀rí ẹ̀ lóyún ẹ̀. Wọ́n ní bàbá gbọ́n. Ìwé ìròyìn Vanguard olókọ̀wé tí mo kà tán o.
Sọ wà ní bàbá ọgbọ́n ni.
Bàbá gbọ́n.
Ẹ̀hẹ́n, ìwọ ibi wọn náà ló sọ.
Ẹ no.
Ọ̀rọ̀ rẹ̀.
Bí mo ṣe emphasize ẹ̀ ní.
Ọ̀rọ̀ rẹ̀ lẹ́nu rẹ̀.
Ọ̀rọ̀ rí lẹ́nu ta ni?
Lẹ́nu rẹ̀.
Ẹ bàbá wa ní sí bàbá wa ò ní wẹ̀ ní gbọ́n tẹ́lẹ̀ ní bàbá wa gbọ́n.
Àbí èèyàn tí ẹ gbọ́dọ̀ sọ pé bàbá èèyàn gbọ́n.
Bàbá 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 gbogbo ayé.
Bàbá gbogbo Nàìjíríà lọ́wọ́ yìí.
Ṣe ṣé bàbá wa gbọ́n? Bàbá gbọ́n.
Ẹni tí ọ̀fẹ́ ń kọ́.
Ẹ tí ò fẹ́ kó gboko wọn lọ.
Kó gborílẹ̀-èdè bòmí lọ.
Kó gborílẹ̀-èdè bòmí lọ.
Lọ́wọ́ Ọlọ́run ló ní orí bẹ́ẹ̀.
Àbí?
Aṣòro ṣe bíi tọ́lọ́wọ̀n lọ́wọ́ sí. Ọlọ́run ló kọ́ bẹ́ẹ̀.
Wàláì.
Àsìkò ni.
Adùn ṣe bí tọ́lọ̀ ń lọ́wọ́ sí. Tó o ti ṣetán tó mú ròyìn.
Nínú ìwé ìròyìn Punch náà ni mo sì wà. Kọ́lọ́run ṣàánú gbogbo bímọbímọ o. Ọkọ̀ ńlá kan rèé, ó sọ ìjánu rẹ̀ nù, ó sì lọ́ọ́ ṣe ikú pa akẹ́kọ̀ọ́ WAEC tó ṣẹ̀ṣẹ̀ parí ìdánwò ọjọ́ náà, níbi tí akẹ́kọ̀ọ́ ọ̀hún tó ti ń padà sí ilé lọ́dọ̀ àwọn òbí rẹ̀. Kọ́lọ́run ṣàánú wa o, ká má fojú sunkún ọmọ gbogbo bímọbímọ. Kọ́lọ́run kó sì máa ṣọ́ wa. Ọjọ́ tí ebi yóò bá palẹ̀, ká má wà nílé o. Lọ́jọ́ tí ebi yóò bá pa ọ̀nà, ká má bá wọn rìn ní ojú ọ̀nà lọ́jọ́ yìí. Akẹ́kọ̀ọ́ kan rèé tó ti forí sọ ìgbàdìlà lórí, tó jẹ́ pé ọkọ̀ ńlá kan ni ó sọ ìjánu rẹ̀ nù ní ìpínlẹ̀ Ògùn ní Ìjẹ̀bú Òde, gẹ́gẹ́ bí ìwé ìròyìn Punch bó ṣe jábọ̀ rẹ̀. Akẹ́kọ̀ọ́ yìí ni wọ́n sọ yìí pé ó ń kópa nínú ìdánwò WAEC tó ń lọ lọ́wọ́lọ́wọ́, ìyẹn West African Senior School Certificate Examination, gẹ́gẹ́ bí ìwé ìròyìn Punch gẹ́gẹ́ bó ṣe wí o. Wọ́n ní ọkọ̀ yìí ló sọ ìjánu rẹ̀ nù tí ó sì lọ kọlu akẹ́kọ̀ọ́ yìí níbi ojú òpópónà kan tí wọ́n ṣẹ̀ṣẹ̀ ṣe àtúnṣe rẹ̀, tí ọ̀nà ọ̀hún tó ń yọ̀ kùlùlù. Wọ́n ní lẹ́yìn ìgbà tó ṣe ikú pa akẹ́kọ̀ọ́ yìí tán, akẹ́kọ̀ọ́ kan tóun náà tún jẹ́ èyí tó ń kópa níbi ìdánwò WAEC yìí, ó tún fara ṣèṣe yánnayànna. Gẹ́gẹ́ bí ẹnìkan tó jẹ́ agbẹnusọ fún àwọn àjọ tó ń rí sí ìgbòkègbodò ọkọ̀ ní ìpínlẹ̀ náà, ọ̀gbẹ́ni Èkó Nicholas, òun ni ó fi ọ̀rọ̀ yìí léde fún àwọn oníwèé ìròyìn wa ní àná ọjọ́ Àbámẹ́ta, tó sì ṣàlàyé wípé ojú ọ̀nà náà ni wọ́n ṣẹ̀ṣẹ̀ ṣe àtúnṣe rẹ̀, tó sì di ẹ̀bi ìṣẹ̀lẹ̀ ọ̀hún ru ìjọba ìpínlẹ̀ Ògùn àti àwọn tí wọ́n ń ṣe ojú òpópónà, wípé wọ́n kọ̀ láti fi àwọn nǹkan tó máa ń dá ọkọ̀ dúró, ìyẹn bọ́ǹbù, láti fi sí àwọn ojú ọ̀nà yìí nítorí àwọn aláṣàpajúdé eré awakọ̀ tó jẹ́ pé gbogbo ìgbà ni wọ́n máa sáré lẹ́lẹ́lẹ́lẹ́lẹ́lẹ́, wọn ò ní mọ̀ yìí pé àwọn ti dé àárín ìlú. Ó ní fún ìdí èyí, òun di ẹ̀bi ìṣẹ̀lẹ̀ yìí, òun di irú àwọn ìjọba ìpínlẹ̀ Ògùn àti àwọn tó ń ṣe ojú ọ̀nà ní ìpínlẹ̀ Ògùn, òun di ẹ̀bi ìṣẹ̀lẹ̀ náà rò wọ́n, nítorí pé ó yẹ kí wọ́n fi àwọn nǹkan tí yóò máa dá ọkọ̀ dúró kí wọ́n fi sí ojú ọ̀nà. Nínú ọ̀rọ̀ rẹ̀, ó ṣàlàyé wípé ní àti bí oṣù kejì sásìkò tá a wà yìí, odidi ẹ̀mí márùn-ún, ẹ̀mí mẹ́fà ló ti sọnù ní ojú ọ̀nà yìí látàrí eré àsápajúdé àwọn awakọ̀. Nínú ọ̀rọ̀ iléeṣẹ́ ọlọ́pàá àti àjọ tó ń rí sí ìgbòkègbodò ọkọ̀ ní ìpínlẹ̀ náà, èyí tí ọ̀gbẹ́ni Babátúndé Akínbíyì tó fi ìdí ìròyìn yìí múlẹ̀, ó ní òtítọ́ ni wípé àwọn òṣìṣẹ́ wa wọ́n jábọ̀ wípé ìjàmbá ọkọ̀ kan ṣẹlẹ̀ tó sì lágbára púpọ̀ débi wípé ó mú ẹ̀mí akẹ́kọ̀ọ́ kan lọ gẹ́gẹ́ bó ṣe wí. Ìwé ìròyìn Punch ni ó Punch ìròyìn náà jáde o, ẹ lè mú kẹyẹ̀ wò níbẹ̀.
Nínú ìwé ìròyìn Nigerian Tribune ní àní ìròyìn eléyìí ló ti jáde o. Níbẹ̀ ni Sultan ti ìlú Sokoto ni bàbá ti ń sọ̀rọ̀ wípé ìrètí sì ń bẹ fún orílẹ̀-èdè wa Nàìjíríà. Sultan ti ìlú Sokoto, Alhaji Muhammed Saad Abubakar, ọ̀nà ni wọ́n mọ̀ ti sọ̀rọ̀ jáde wípé látàrí ìdojúkọ eléyìí tí orílẹ̀-èdè wa Nàìjíríà tí wọ́n ń dojúkọ lásìkò eléyìí tí a wà yìí, ká ní ìgbàgbọ́ wípé ìrètí eléyìí tó ṣe dáadáa gan ó máa ń bẹ fún orílẹ̀-èdè Nàìjíríà. Ọ̀rọ̀ yìí náà ló jáde lẹ́nu ìgbà tí ẹni tí ó jẹ́ mínísítà fún ètò ìṣúná lórílẹ̀-èdè wa Nàìjíríà, Wálé Ẹ̀dùn, nígbà tó ń jẹ́ ó di mímọ̀ wípé ètò ọrọ̀ ajé orílẹ̀-èdè Nàìjíríà, ẹ̀ rí i pé ó ti ń yàtọ̀ gẹ́gẹ́ bó ti wà tẹ́lẹ̀ kó tó di pé ìṣèjọba eléyìí tó wà lóróyè yìí kó tó di pé wọ́n dórípò. Nígbà tí ń sọ̀rọ̀, ẹni tí ó jẹ́ mínísítà fún ètò ìṣúná orílẹ̀-èdè wa Nàìjíríà, òun náà ló ń sọ̀rọ̀ léde o nígbà tí ó fojú hàn níbi ilé ẹ̀kọ́ kan eléyìí tí wọ́n ṣe. Àwọn àgbààgbà méjì ọ̀hún, ìyẹn Sultan ti ìlú Sokoto àti mínísítà fún ètò ìṣúná, òun náà ni wọ́n lọ síbi ayẹyẹ eléyìí tí ilé ẹ̀kọ́ Daru Ilmi, ìyẹn ti ilé ẹ̀kọ́ tí wọ́n ti ń kọ́ àwọn ọmọ nípa ẹ̀kọ́ ẹ̀sìn Islam, òun náà ni ti ilé ẹ̀kọ́ tí wọ́n kọ́ lórúkọ bàbá Olúwatósìn Adéọlá Àjàyí tí wọ́n sì gbé kalẹ̀, ìyẹn ní ìjọba ìbílẹ̀ Chikun ní ìpínlẹ̀ Kaduna. Òun náà ni wọ́n kọ́ ilé ẹ̀kọ́ náà sí. Nígbà tí ó sọ̀rọ̀, Sultan ti ìlú Sokoto, wọ́n jẹ́ ó di mímọ̀ wípé orílẹ̀-èdè Nàìjíríà nílò láti jọ fọwọ́sowọ́pọ̀ láti jẹ́ kí a kojú ìṣòro eléyìí tí ń bá orílẹ̀-èdè Nàìjíríà tí ń bá fúnra. Ó ní ní ìjọmọnìyàn àbí níbi àwọn nǹkan ohun àmúṣagbára eléyìí tí a ní lórílẹ̀-èdè yìí, ó ní ẹ má jẹ́ ká fi ìwà wara tí orílẹ̀-èdè Nàìjíríà tó ń kojú ká máa fi sọ̀rọ̀ eléyìí tí ò dáa sí orílẹ̀-èdè yìí. Orílẹ̀-èdè yìí tí gbogbo wa ní, kò sì gbúdọ̀ bàjẹ́. Orílẹ̀-èdè yìí nìkan òun náà ní tá a ní, ó yẹ ká jọ fọwọ́sowọ́pọ̀ ká sì gbé e lárugẹ. Ńgbà bàbá ọmọ sọ̀rọ̀, bàbá ní ibi tí àwọn wá, ìyẹn lánàá òde yìí, àwọn wá o láti wá ṣe ayẹyẹ fún àwọn ìdàgbàsókè ètò ẹ̀kọ́, nítorí pé àwọn ọmọ wa nílé ayé yìí, ó yẹ kí wọ́n mọ̀ nípa ètò ẹ̀kọ́, ẹ̀kọ́ tayé àti ẹ̀kọ́ tíjọ́ gbẹ̀ǹde àlùkìyámọ̀. Ó ní gbogbo ẹ̀ òun náà ló yẹ kí a fi máa kọ́ ọmọ wa o. Ó ní lónìí ní táwọn wá ṣe yìí, òun náà ní ìtàn tó wá kọra rẹ̀ ní ìpínlẹ̀ Kaduna, látàrí bí ẹni tí kèé ṣe mùsùlùmí tó sì fi owó rẹ̀, ẹni tí èé ṣe mùsùlùmí rárá tó sì fi owó rẹ̀ tí ò sì ṣiṣẹ́ nílé iṣẹ́ ìjọba, ó fi owó àpò ara rẹ̀ ó fi gbé ilé ẹ̀kọ́ tí àwọn ọmọ tí wọ́n ti máa kéwú. Ó ní sẹ́yìn rí pé eléyìí ti fi ojú hàn pé orílẹ̀-èdè Nàìjíríà ọjọ́ ọ̀la rẹ̀ yóò dáa. Ó ní ẹ má jà sọ ìrètí nù, nítorí pé orílẹ̀-èdè yìí orílẹ̀-èdè gbogbo wa ni, ìrètí máa ń bẹ o fún igi tí a bẹ́ lórí. Ó ní ìròyìn ọ̀hún ló fi parí ẹ̀. Tẹ́ bá fẹ́ ṣẹ̀rí ẹ̀, ìwé ìròyìn Nigerian Tribune olùkọ́.
Nínú ìwé ìròyìn Punch ni mo rí ìròyìn títí ọwọ́ mi yìí. Iléeṣẹ́ ọlọ́pàá ní ìlú Àbújá ni wọ́n ti fi páńpẹ́ ọba mú àwọn kọ̀lọ̀rọ̀ sí àdúgbò kan, mẹ́ta ni wọ́n níye o, tí wọ́n ń jí ọkọ̀ gbà, tí wọ́n sì gba ọkọ̀ wọn padà lọ́wọ́ wọn pẹ̀lú àwọn ènìyàn míì tí wọ́n jẹ́ mẹ́jọ tí wọ́n jẹ́ kọ̀lọ̀rọ̀ sí àdúgbò. Kódà ọkọ àti ìyàwó kan ó ń bẹ nínú àwọn afurasí jàgùdà páálí alọ́kólóhùn kígbe òjáde onílé fi bọ́ tiẹ̀ lẹ́yìn tó sọ onílé sínú kolobo. Iléeṣẹ́ ọlọ́pàá ní ìlú Àbújá ni wọ́n ti fi páńpẹ́ ọba mú àwọn kọ̀lọ̀rọ̀ sí àdúgbò kan, mẹ́jọ ni wọ́n níye, lórí wípé wọ́n jẹ́ jàgùdà páálí òjálé onílé fi bọ́ tiẹ̀ lẹ́yìn alọ́kólóhùn kígbe, tí wọ́n ń lo kọ́kọ́rọ́ míì láti fi ṣí ọkọ̀ ọlọ́kọ̀. Tí wọ́n bá ti fi ṣí ọkọ̀ yìí, tó bá ti ṣí, wọ́n ń gbé ọkọ̀ ọ̀hún sá lọ ni o. Gẹ́gẹ́ bí ẹni tí ó jẹ́ alukoro fún iléeṣẹ́ ọlọ́pàá ní ìlú Àbújá, SP Josephine Adeh, òun ni ó fi ọ̀rọ̀ yìí léde tó ìṣàlàyé wípé àwọn ti fi páńpẹ́ ọba mú wọn káàkiri àwọn àdúgbò ní ìlú Àbújá bẹ̀rẹ̀ láti ọjọ́ 19 àti ọjọ́ 28 oṣù kẹrin ọdún 2025 tí a wà yìí. Gẹ́gẹ́ bó ṣe wí, ó ní iléeṣẹ́ ọlọ́pàá ní wọ́n ti gba ọkọ̀ kan padà tó jẹ́ Toyota Corolla tí àwọn alọ́kólóhunkígbe yìí tí wọ́n jí gbé. Nínú iṣẹ́ ìwádìí wọ́n Fi páńpẹ́ ọba mú arákùnrin kan tó jẹ́ afurasí tí wọ́n pe orúkọ rẹ̀ ní Yusuf Yunusa nígbà tí wọ́n ń fi ọ̀rọ̀ wá lẹ́nu wò pẹ̀lú iṣẹ́ ìwádìí. Nígbà tí iṣẹ́ ìwádìí ọ̀hún tó ń tẹ̀síwájú ni wọ́n tún kẹ́fín wípé òun àti ìyàwó rẹ̀ tí orúkọ rẹ̀ ń jẹ́ Blessing Yusuf ni wọ́n jọ ń pamọ̀ pọ̀ láti ṣiṣẹ́ láabi yìí. Nínú ọ̀rọ̀ rẹ̀, ewúrẹ́ ó fi ẹnu rẹ̀ tú òṣùká. Blessing ó ṣàlàyé fún àwọn òṣìṣẹ́ ọlọ́pàá wípé òtítọ́ ni àwọn ń ṣe iṣẹ́ yìí o. Ọkọ òun ló sì ra kọ́kọ́rọ́ kan lórí ayélujára. Kọ́kọ́rọ́ yìí òun ni ó jẹ́ kọ́kọ́rọ́ mọ́tò. Lórí ayélujára Juma ni ó ti ra kọ́kọ́rọ́ yìí, tó sì jẹ́ pé ọkọ̀ kọ́kọ̀ tó bá ki kọ́kọ́rọ́ yìí bọ̀, tó bá ti fi sí i báyìí, kọ́kọ́rọ́ yìí yóò ṣí ọkọ̀ yìí ni, yóò sì wá lọ sí ìpínlẹ̀ míì, yóò lọ tà á. Iléeṣẹ́ ọlọ́pàá wọn ti fi páńpẹ́ ọba mú gbogbo wọn tí wọ́n sì ti ń wò kánbókánbó bí òkété inú ayẹran. Lẹ́yìn iṣẹ́ ìwádìí àti oríṣiríṣi àwọn ìgbésẹ̀, wọ́n ò fi ojú wọn ba ilé ẹjọ́, wọ́n sì jó lamba pa ní iwájú òfin. Ìwé ìròyìn Punch ló Punch ẹ̀ jáde, ẹlẹ́mú kẹsìrì ẹ̀ níbẹ̀.
Nínú ìwé ìròyìn Nigerian Tribune náà ni ìròyìn eléyìí ló wà. Níbẹ̀ ni Damagum ló ti sọ̀rọ̀ tó ti jẹ́ ó di mímọ̀ wípé àwọn ìgbìmọ̀ eléyìí tó ń wá ojútùú sí ẹgbẹ́ òṣèlú PDP, wàhálà eléyìí tó ń súyọ nínú ẹgbẹ́ òṣèlú ọ̀hún, ó ní òṣìṣẹ́ takuntakun láti yọ àwọn tí ń dá wàhálà lẹ̀ nínú ẹgbẹ́ òṣèlú PDP. Ẹni tí ó jẹ́ alága fìdíhẹ fún ẹgbẹ́ òṣèlú People's Democratic Party, PDP, ìyẹn lórílẹ̀‐èdè wa Nàìjíríà, Iliya Damagum, òun náà ló mọ̀ ti da ẹ̀bi lé àwọn ìgbìmọ̀ eléyìí tó ń wójútó bí fíbára ẹni wí nínú ẹgbẹ́ òṣèlú PDP, tó jẹ́ ó di mímọ̀ wípé àwọn ni wọ́n sì fi àyè gba mínísítà fún olúùlú wa Àbújá àti àwọn ọmọ ẹgbẹ́ míì eléyìí tí wọ́n ń ṣiṣẹ́ tako àǹfààní àti ìlọsíwájú ẹgbẹ́ òṣèlú PDP. Alága, ẹni tí ó jẹ́ alága fìdíhẹ fún ẹgbẹ́ òṣèlú PDP ọ̀hún, òun náà ló sọ̀rọ̀ lójú òpó ayé, lójú òpó mọ́ọ̀máwòrán BBC Yorùbá níbi ètò eléyìí tí wọ́n gbé kalẹ̀ tí wọ́n ti ń bi léèrè ọ̀rọ̀. Níbẹ̀ náà ló ti ń jẹ́ ó di mímọ̀ wípé kó tó dìgbà yìí, òun náà ni òun ó ti mọ̀ pé àwọn tí wọ́n mójútó bí ìgbésẹ̀ ṣe ń wá nínú ẹgbẹ́ òṣèlú PDP láti pẹ̀tù sí aáwọ̀, àwọn ni ẹ̀ wà nídìí bí wàhálà ṣe ń ṣẹlẹ̀, nítorí pé ọ̀pọ̀ ọ̀gbà àwọn ìwé eléyìí tí ó lé ní 40, òun náà ni ó yẹ kẹ́ ẹ̀ ti kọ tẹ́ ẹ̀ sì ti kọ tẹ́lẹ̀tẹ́lẹ̀, tó yẹ kẹ́ ẹ̀ ti buwọ́lù wípé àwọn kan wà tí ń ṣiṣẹ́ tako ẹgbẹ́ òṣèlú PDP, ó ló yẹ kẹ́ ẹ̀ ti lé ẹ̀ kúò nínú ẹgbẹ́ òṣèlú PDP, ṣùgbọ́n gbà náà ẹ̀ lé wọn, níṣẹ́ lẹ̀ ń fọwọ́ rà án lórí. Ó ní lásìkò eléyìí tí Wike tó ti ń sọ pé òun ò fi tí ìfẹ́ ẹgbẹ́ tí ò ti sí lọ́kàn rẹ̀ mọ́, àtìgbà náà òun ló yẹ kí wọ́n ti lé. Ó ní tó wọ́n pé wọ́n ti lé nígbà náà ni gbogbo wàhálà eléyìí tó ń ṣẹlẹ̀ nínú ẹgbẹ́ òṣèlú PDP yìí kò ní í ṣẹlẹ̀ gẹ́gẹ́ bó ti wí. Ó ní ẹ̀ṣẹ̀ tòun òun náà ni pé àwọn tó ti mọ Wike kóhùn ó tó dé, ó ní níṣe ni wọ́n ti jà. Ó ní ẹ̀ṣẹ̀ kan tí wọ́n wá ń kà sóhun lẹ́yìn náà ni pé torí pé wàhálà ti ṣẹlẹ̀ láàrin wọn, òun àti Wike, òun sì jẹjẹ́ lọ́rọ̀ òun tóun mọ̀ wọ́n nígbà tí wọ́n jọ wà, òun ni wọ́n wá ń da gbogbo ọ̀rọ̀ ní ẹ̀ ń dà á lé lórí o. Wọ́n ní Wike kò fi wá rẹ̀ pamọ́, wọ́n ní kò fi ra rẹ̀ pamọ́ kó tó di pé a ṣe ètò ìdìbò ọdún 2023. Ó láti gbà náà ó náà làwọn sì ti ń gbà wọ́n nímọ̀ràn wípé Wike àti òun àtàwọn gómìnà márùn tí ẹjọ́ kóra wọn jọ nígbà náà, àti gbà náà ló yẹ kí wọ́n ti lé wọn kúrò nínú ẹgbẹ́ òṣèlú PDP nítorí pé wọ́n ti ṣiṣẹ́ tako ẹgbẹ́ òṣèlú náà. Ó ní ṣùgbọ́n nísìnyí tóun wá jẹ́ aṣíwájú fún ẹgbẹ́ òṣèlú PDP, gbogbo wọn wá ń kọnu sóhun wípé òun ní kóun ó lé Wike, òun ní kóun ó lé Wike. Ẹ dákun o, bó lòun ó ṣe lé ńgbà tí ẹ̀yin ò lé nígbà tó yẹ kẹ́ ẹ̀ ti lé. Ó lóun gẹ́gẹ́ bí ẹnìkan ìrẹ́pọ̀ òun náà lòun wá nínú ẹgbẹ́ òṣèlú PDP. Gbogbo ẹni tó yẹ kó ṣiṣẹ́ kí wọ́n lé àwọn tí ń da ẹgbẹ́ òṣèlú PDP rú nígbà wọn lágbára rẹ̀, wọn lágbára rẹ̀, wọ́n wá rí pọ́ùn ti wá di aṣíwájú nínú ẹgbẹ́ náà báyìí, wọ́n wá fẹ́ fi òun rúgbó wípé òun ni kóun ó lé wọn kúò. Kí ló dé, kí ló ṣe ń gbà tọ̀dọ̀ tiyín tẹ́yìn ò lè lé wọn tó fi jẹ́ pé àsìkò yìí òun náà lẹ́ wá fẹ́ da ẹ̀bí lé òun lórí? Damagum òun náà ló ń sọ̀rọ̀, ó ń jó di mímọ̀ wípé àsìkò yìí gan ló yẹ kó ti mọ̀ wípé àwọn tí ń dẹgbẹ́ òṣèlú warú, ó yẹ ká ti lé wọn. Ó ní tó bá jẹ́ pé wọ́n ti lé wọn látìgbà náà ni gbogbo wàhálà eléyìí tí àwa padà bára wa nù rẹ̀ yìí àní ríru rẹ̀. Ó ní ẹ̀ wò ó, orílẹ̀-èdè Nàìjíríà ìta nílò báyìí òun náà ni pé ẹgbẹ́ òṣèlú eléyìí tó lè tako ẹgbẹ́ òṣèlú eléyìí tó wà lóróyè láti jẹ́ kí wọ́n gbà wá kúrò nínú eléyìí tí àkórà wá sí yìí. Ìwé ìròyìn Nigerian Tribune òun náà ló kọ́ ròyìn ọ̀hún.
Nínú ìwé ìròyìn Punch ni mo rí ìròyìn títí ọwọ́ mi yìí o.
Òkété bórù mọ́ arákùnrin kan lọ́wọ́ tó fẹ́ lọ jí ẹ̀yà ara ẹ̀rọ tó ń múná wá, transformer, tó fẹ́ lọ jí yọ o ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Iná níná bá gbé e ní arákùnrin ọ̀hún ló bá ṣubú wọjọ lọ. Ìwé ìròyìn Punch ni ó Punch ẹ̀ jáde o. Àfúrásì arákùnrin kan tí wọ́n ti yọ orúkọ rẹ̀ kúrò níbi ìwé ìròyìn Punch tí mò ń kà ní iwájú mi yìí ní iná ọmọ rárá, iná ìjọba, iná ẹ̀lẹ́tíríìkì, ó gbé arákùnrin yìí, ó sì ṣubú wọjọ lọ. Gẹ́gẹ́ bí ìwé ìròyìn Punch bó ṣe jábọ̀ rẹ̀, ẹ̀yà ara ní ara ẹ̀rọ amúnáwá transformer, ẹ̀yà ara tó wọ́n ní ó fẹ́ yọ yìí, òun ni 500 kílówáìtì ni wọ́n sọ wípé ó fẹ́ yọ níbi transformer yìí o. Transformer yìí ni wọ́n sọ wípé ó wà ní ìlú Ẹdẹ ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Gẹ́gẹ́ bí ẹni tó jẹ́ ẹnìkan tó jẹ́ òṣìṣẹ́ amúnáwá ní ìpínlẹ̀ náà tó jẹ́ títí ìpínlẹ̀ Ọ̀ṣun, ẹ̀ka títí àjọ amúnáwá IEDC títí ìlú Ìbàdàn, ṣùgbọ́n títí ìlú Ọ̀ṣun ní títí àwọn ẹni tó jẹ́ òṣìṣẹ́ amúnáwá yìí. Tí ẹ̀ bá gbàgbé, ìlú Ìbàdàn àti ìlú Ọ̀ṣun ni wọ́n ń parapọ̀ láti pín iná káàkiri ìpínlẹ̀ náà. Ṣùgbọ́n òṣìṣẹ́ yìí tí wọ́n ní orúkọ rẹ̀ ń jẹ́ Kíkẹ́lọmọ Owó Ẹ̀yẹ, òun ni ó sọ̀rọ̀ lórúkọ iléeṣẹ́ apínná káàkiri títí ìlú Ìbàdàn, tó sì kọ ìwé kan sọwọ́ sí wọn wípé a rí arákùnrin kan tó ṣubú lulẹ̀ ní ẹ̀gbẹ́ transformer tí wọ́n gbé sí ìlú Ẹdẹ ní ojú òpópónà Bàbá Àbíyè ní Ẹdẹ, ìyẹn ní alẹ́ Ọjọ́rú. Ṣùgbọ́n ní alẹ́ Ọjọ́bọ̀, ní òwúrọ̀ Ọjọ́bọ̀ ní a rí arákùnrin yìí tó ṣubú lulẹ̀. Gẹ́gẹ́ bí ìwé ìròyìn yìí bó ṣe jábọ̀ rẹ̀, àwọn ará àdúgbò ni wọ́n rí nígbà tí ilẹ̀ mọ́ wípé ó ṣubú, kò lè dìde mọ́, ní ẹ̀gbẹ́ transformer ni ó sì wà ó. Ni wọ́n bá ké sí àwọn ọlọ́pàá. Àwọn ọlọ́pàá gbé dìgbàdìgbà, ó di ilé ìwòsàn bóyá wọ́n lè rí ẹ̀mú rẹ̀ dù. Ṣùgbọ́n o, òkú ni ẹlẹ́jà tà á. Gẹ́gẹ́ bí nǹkan tí iléeṣẹ́ ọlọ́pàá àti àwọn onímọ̀ ìṣègùn tí wọ́n fi léde, wọ́n gbé lọ sí hospital kan ní ìlú náà, ṣùgbọ́n wọn ò fi orúkọ ilé ìwòsàn ọ̀hún, wọn ò fi sí inú ìwé ìròyìn tí mò ń kà yìí. Nínú ọ̀rọ̀ tí iléeṣẹ́ apínnáká títí ìlú Ìbàdàn tí wọ́n fi léde, wọ́n ké sí gbogbo àwọn ará ìlú wípé ẹ̀yin tí ẹ̀ ń gbìyànjú láti yọ nǹkan tó ṣe pàtàkì níbi ẹ̀rọ amúnáwá transformer, ẹ̀mí yín lẹ̀ fi ń wéwu, nítorí wípé ọjọ́ kan ní tolè, ọjọ́ gbogbo ń tó lóhùn o. Ẹ mọ ìgbà àti àsìkò tí iná yóò dé, tàbí ìgbà tí iná yìí tó lè búrẹ́kẹ́, tàbí àwọn kinní yìí, ọ̀pọ̀lọpọ̀ rẹ̀ ní iná kì í lọ lára rẹ̀. Fún ìdí èyí, ẹni tó bá dán sọ orí ẹ̀ sọ̀rọ̀, ó ṣeé ṣe kí aṣọ kó ká mọ́ ọ lórí o. Wọ́n wá ń ké sí ẹ̀yin ará ìlú wípé ẹ wà ní ojúlá kan fi sọ́rí lórí àwọn nǹkan tó múná wá fún ẹ̀yin ará ìlú ní àdúgbò yín, nítorí pé àwọn kọlọ̀rọ̀ sí àdúgbò nǹkan ń bẹ tí wọ́n fẹ́ máa ń da omi àlàáfíà ìlú rú. Ìwé ìròyìn Punch ni ó Punch ìròyìn náà jáde, ẹ lè mú kẹsìrí ẹ̀ níbẹ̀.
Nínú ìwé ìròyìn Vanguard, ká mọ̀ ṣe mọ́ńbé-mọ́ńbé nítorí àkókò wa. Nínú ìwé ìròyìn Vanguard náà ni ìròyìn eléyìí ló ti jáde ò. Níbẹ̀ ni Ali Ndume òun ló ti sọ fún ààrẹ orílẹ̀-èdè wa Nàìjíríà Bọ́lá Tinubu, ó ní ẹ kéde ìlú ọ̀fararọ, ètò ààbò orílẹ̀-èdè Nàìjíríà ó ti ń mẹ́hẹ̀ o. Ẹni tí ó jẹ́ mínísítà tó jẹ́ sẹ́nitọ̀ nílé ìgbìmọ̀ asòfin orílẹ̀-èdè wa Nàìjíríà tó ń ṣojú apá gúúsù Borno nílé ìgbìmọ̀ asòfin, òun náà ló mọ̀ ti sọ̀rọ̀ tó ń jẹ́ ó di mímọ̀ wípé àìlétò ààbò ó mọ̀ tún ti ń padà bọ̀ pẹ̀lú ọwọ́ agbára lórílẹ̀‐èdè wa Nàìjíríà. Àwọn oníwèé ìròyìn tó jẹ́ ti Vanguard, òun náà ni wọ́n fi ọ̀rọ̀ wá Ali Ndume ni wọ́n fi wá lẹ́nu wò. Wọ́n ní ẹkùn ìdìbò eléyìí tí ń sojú bò ló ṣe rí, báwo lètò ààbò níbẹ̀? Nígbà tí ó mọ̀ sọ̀rọ̀, ó nú ètò ààbò gẹ́gẹ́ bí gbogbo wa ṣe mọ̀ lórílẹ̀‐èdè wa Nàìjíríà, a mọ̀ wípé ẹkùn ìdìbò eléyìí tó ń ti wá apá gúúsù ti ìpínlẹ̀ Borno, ó ní ètò ààbò bẹ́ẹ̀ ó mẹ́hẹ̀ o. Ó ní kódà àwọn ilé, àwọn ilẹ̀, òun náà ni àwọn ti ń pàdánù látàrí bí wọ́n ṣe ń kọlu ìkọlù ojoojúmọ́ bó ṣe ń ṣẹlẹ̀. Ó ní pàápàá jùlọ ní àwọn ìpínlẹ̀ bíi Borno, Adamawa, Yobe. Ó ní láìpẹ́ yìí jọjọ, òun náà ni a gbọ́ wípé wọ́n pa àwọn èèyàn kan ní ìpínlẹ̀ Adamawa. Ó ní lẹ́yìn èyí, òun náà ni wọ́n tún kọlu abúlé kan eléyìí tí ó wà ìyẹn ní ìpínlẹ̀ Borno, abúlé Mate, òun náà ni wọ́n kọlù. Ó ní kódà gómìnà fún ìpínlẹ̀ náà kò rọ́sàn lé, bẹ́ẹ̀ ni kò rólu oko lásìkò tá a wà yìí. Wọ́n ní lásìkò tóun sọ̀rọ̀ yìí gan, Gómìnà ò sí ní ìlú Maiduguri, níṣe ni ó lọ ibi ìfiwọ̀ eléyìí tí wọ́n fún àwọn tí wọ́n pàdánù ilé wọn tí ó wà ní agbègbè Díkúwá. Ó níbẹ̀ ó ní gómìnà, kódà gómìnà gan sunbẹ̀. Ó ní ètò ààbò orílẹ̀-èdè wa Nàìjíríà mọ̀jẹ̀ àgbà ò sí mbẹ̀ o, ó ti di ìyìn tí ó ti di ká mọ̀ mójútó báyìí. Ó ní kí ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà ní tóun ó kàn rọ ààrẹ fún náà ni pé bí ààrẹ bá lè kéde ìlú ọ̀fararọ torí nǹkan ń ṣe àwọn ènìyàn, ẹni ọba ló mọ̀, ó bà mí kò dùn mí, ó yàtọ̀ sára òfo. Ìwé ìròyìn Vanguard òun náà ló kọ ròyìn ọ̀hún.
Jẹ́ kémi náà mú eléyìí wá ní mọ́ńbé o. Ọ̀rọ̀ balẹ̀ ó dìtàn. Olúgbọ́n títí ìlú Igbọ́n òun ni ó yẹ kó jẹ́ ọba tí yóò kángun sí Aláàfin títí ìlú Ọ̀yọ́ o. Baálẹ̀ Ògbómọ̀ṣọ́ àlejò wa mà ní láàrin ọdún 1934, àwọn ọmọ ọba orílẹ̀ Igbọ́n wọ́n fohùn lédè. Ọ̀rọ̀ balẹ̀ ó dìtàn o. Ọ̀rọ̀ yìí ni ó ti jẹ jáde látàrí bí àwọn àtúnṣe àti àtúntò bó ṣe ń lọ lórí ọ̀rọ̀ lọ́balọ́ba ní ìpínlẹ̀ Ọ̀yọ́. Eléyìí ló fà o tí àwọn tí ọ̀rọ̀ kàn tí wọ́n jẹ́ ọmọ ọba títí orílẹ̀ Igbọ́n tí wọ́n fi fohùn léde láti dá ọ̀rọ̀ padà ṣe bí ìsọ̀rọ̀ nìgbèsì ìṣíkùsùn nìgbẹ́tẹ̀ gẹ́ngẹ́ ìhà kẹlẹ̀bẹ̀ ní sọ̀rùn náà rìn. Mọ́gàjì Ṣọ̀ún ni ó ti kọ́kọ́ sọ̀rọ̀ sí Olúgbọ́n títí orílẹ̀ Igbọ́n, ìyẹn Ọba Francis Olúṣọlá Àlàó, lórí àtúnṣe àti àtúntò tí ìpínlẹ̀ Ọ̀yọ́ ń ṣe lórí ipò tí ọba orílẹ̀ Igbọ́n wà. Òun ni mọ́gàjì títí ìlú Ògbómọ̀ṣọ́ ló ti sọ̀rọ̀ o. Nínú ọ̀rọ̀ rẹ̀ ni àwọn ọmọọba ní orílẹ̀ Igbọ́n ni wọ́n fi sọ̀rọ̀ tí wọ́n fi ṣàlàyé pé ìbéèrè kan la fẹ́ bi mọ́gàjì títí Ṣọ̀ún títí ìlú Ògbómọ̀ṣọ́ wípé ṣé ẹ̀ṣẹ̀ ni kí ọmọ orílẹ̀-èdè Nàìjíríà kó sọ èrò ọkàn rẹ̀ tàbí nǹkan tí ó rí tàbí nǹkan tí ó ń dùn lọ́kàn kó sọ ọ́ jáde, débi wípé mọ́gàjì Ṣọ̀ún títí ìlú Ògbómọ̀ṣọ́ tó fi ń sọ kò bákùngbé ọ̀rọ̀ tó sì bẹ̀rẹ̀ sí ní na ìka àléébù sí Ọba Francis Olúṣọlá Àlàó, ọba Olúgbọ́n títí orílẹ̀ Igbọ́n. Fún ìdí èyí, ó ní tá a bá wo inú ìwé ìtàn wò, ọ̀rọ̀ mà pọ̀ nínú ìwé yìí, ṣùgbọ́n tí kì í bá ṣe bó ṣe rí àti bó ṣe jẹ́ ní ìròyìn ọ̀hún wí. Ẹ fẹ́ wò ó, Insight Ọ̀yọ́ ló kọ ìròyìn náà o, ẹ lè mú kẹsẹ̀ rí ẹ̀ níbẹ̀.
Jẹ́ mú eléyìí náà mọ́ ń bẹ́ nítorí àkókò wa. Níbẹ̀ ni ògbóǹtarìgì eléré orí ìtàgé ọmọ orílẹ̀-èdè wa Nàìjíríà Adúnní Àdè òun ló ti ń jẹ́ òdì mímọ̀ o. Ó ní ẹ wo, ẹwà nìkan kò tó láti mú ọkùnrin mọ́lẹ̀, ìyẹn lásìkò tí a wà yìí. Arábìnrin òṣèré orí ìtàgé ọmọ orílẹ̀-èdè wa Nàìjíríà Adúnní Àdè òun náà ni ó mọ̀ ti sọ̀rọ̀ léde tó ń jẹ́ ó di mímọ̀ wípé òun ti máa ń sọ ní gbogbo ìgbà wípé ẹwà tẹ́ ẹ rí òun ó nìkan ò tó o láti jẹ́ kí ìgbéyàwó àbí ìrẹ́pọ̀ pẹ̀lú ọkùnrin àtobìnrin kó pẹ́ títí. Nígbà tí ń sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ yìí tí ojú tiẹ̀ náà tó ti rí láti ìgbà yìí wá, ó ń jẹ́ ó di mímọ̀. Ó ní ngbà tó ń kéré, ó ní àwọn ọkùnrin wọn a máa bò òun, wọn ní à ọmọ lọ́dà tó yìí, ọmọ lọ́rẹ́wà tó yìí, ọmọ ló ṣe kinní kan tó yìí. Ó ní gbogbo ìgbà yìí òun náà ni òun máa ń wo pé à ṣé bẹ́ẹ̀ náà ni òun dáa tó ni. Ó ní kẹ́ wá máa wo ẹwà yìí o, àìmọye ilẹ̀kùn oore òun náà ni ó ti ṣí fún òun. Ó ní ṣùgbọ́n ǹjẹ́ yìí mọ̀ wípé bóun ṣe wà yìí pẹ̀lú ọjọ́ orí òun, òun ò ṣèyàwó látàárọ̀ dilẹ̀ súrí. Ó nítorí pé gbogbo àwọn èèyàn ọwọ́ pé ọlẹ́wà yìí ó ṣe kinní kan, ìyẹn ò sọ pé kí ọkùnrin kó dúró tí ì yàn, nítorí pé gbogbo ẹlòmíì ojú nìkan ní wò, kò wo ẹ̀mí. Ntẹ́lòmíì sì ń bá wá ọ̀tọ̀ọ̀tọ̀ ni ní tó ń bá wá, ní tó sì ń bá wá sọ́dọ̀ èèyàn tó bá ti bàjẹ́, tó bá ti kú òun bẹ̀, ẹ dákun, kí náà ló tún kù? Ẹwà nìkan ni wọ́n ń wò, bí ó ṣe pé ẹwà tẹ́ ẹ sì ń wo ẹ̀yin obìnrin kò tó de ọkùnrin mọ́lẹ̀, bí kò ṣe pé èèyàn gbúdọ̀ ní ìwà kó ní mẹ́wàá, èèyàn gbúdọ̀ ní bí èèyàn ṣe bá èèyàn sọ̀rọ̀, èèyàn gbúdọ̀ ní mẹ́wàá, èèyàn gbúdọ̀ ní ìtẹríba, èèyàn gbúdọ̀ ní mẹ́wàá. Ẹwà tẹ́ ń wò ó kò lè mú abẹ́rẹ́ kéré dúró síbi kankan. Ìwé ìròyìn
Kí ni wàá mú ọ dúró?
Ìmọ̀ o.
Kúlà ni.
Wọ́n ló ẹ̀hẹ́n.
Kúlà ni ó mú ọ dúró.
Abẹ́rẹ́ kéré, ó ní abọ́ nìkan.
Kúlà wọ́n ń gbé wá.
Báàgì báàgì.
Kúlà wọ́n ń gbé wá.
Àwọn báàgì ẹ̀ ń fà lọ́wọ́.
Èmi ra báàgì ni.
Bẹ́ẹ̀ ni.
Báàgì ń bẹ lọ́jà àgbọ̀njẹ́.
Ojoojúmọ́ ni. Abọ́ kọ̀ọ̀kan náà sì wà ń bẹ̀.
Èyí ló wá ń tabọ́ lọ́jà àgbọ̀njẹ́.
Bó o ṣe ra báàgì ló ra bọ́ sí i.
Ìyá ẹlẹ́wà ẹgbẹ́ wa lè jẹ́rìí sí.
Làwọn àwọn náà wọ́n ní gbogbo abọ́ àwọn abọ́ ń dèrí.
Ìyá ẹlẹ́wà ẹgbẹ́ wa.
Ọjọ́ mọ́ kó bá yóò ń yá.
Ìyẹn oúnjẹ wo ló ń kó bá?
She go explain tire.
Ah, ah, àmàlà fẹ́lifẹ́li tó ń jẹ lánàá ńkọ́?
Níbo?
Níbo kíni tí ń ṣàyẹn sí mi tí mo ní ah, ọmọ yìí ọmọ yìí wọ́n gé ní àti ẹ̀ pátá.
Mo lọ rà lọ́dọ̀ arábìnrin tó wà létí. Máa gbọ́, mo ti rà á, mo ti gé yẹn àti ẹ̀.
Àti tẹ ògúnfe. Ah, ọmọ yìí, ẹ wojú ayélujára, ẹ wo gbogbo.
Níjẹ́ o mo ti jẹ fún o, níjẹ́ o mo ti jogún fẹ́.
Ọmọ yìí
Mo ti fẹ́ nu mi kan ògúnfe.
Ẹwà nìkan ò tú àbí?
Bẹ́ẹ̀ ni.
Oúnjẹ àdídùn kí wọ́n sì tún fowó sápò rẹ̀. Ah, wọ́n gẹ̀ tiẹ̀ pátá. Jẹ́ nǹkan àròyìn ọjà.
Sáà pé tówó ni mo gbà yín, mo gbà yín.
Nínú ìwé ìròyìn ṣáìtì Ọ̀yọ́ ni mo rí ìròyìn títí ọwọ́ mi yé o. Àgbáríjọpọ̀ àwọn ẹgbẹ́ kan tí wọ́n pe orúkọ wọn ní Àpérò Ọmọ Òkè O, wọ́n kọ ìwé kan o sí Ilé Ìgbìmọ̀ Aṣòfin ní ìpínlẹ̀ Ọ̀yọ́, tí wọ́n sì ń sọ wípé ẹ má ṣe dá kábíyèsí wa sẹ́yìn nítorí pé orí adé ní í ṣe. Nínú ọ̀rọ̀ tí àwọn ọmọ ẹgbẹ́ kan tí wọ́n pe orúkọ rẹ̀ ní Àpérò Ọmọ Ìlú Òkè O, tí wọ́n jẹ́ ojúlówó ọmọ ìlú Òkè O ní ìjọba ìbílẹ̀ Kájọlà, ni wọ́n ti kọ ìwé kan sí Ilé Ìgbìmọ̀ Aṣòfin ní ìpínlẹ̀ Ọ̀yọ́ lórí ọ̀rọ̀ àtìtò tó ń lọ ní ìpínlẹ̀ Ọ̀yọ́ láwùjọ àwọn lọ́balọ́ba ní ìpínlẹ̀ Ọ̀yọ́. Nínú ọ̀rọ̀ náà, èyí tí ààrẹ wọn, Olùṣọ́ Àgùntàn Fẹ́fọ́ Adéwọyìn, tó fi ìwé ọ̀hún sọwọ́, tó sì bí wọ́ lu ìwé ọ̀hún láti jẹ́ kí àwọn ọmọ Ilé Ìgbìmọ̀ Aṣòfin ìpínlẹ̀ Ọ̀yọ́ kí wọ́n mọ nǹkan tó ń jà ràn àti nǹkan tó ń dùn wọ́n lọ́kàn o nípa bí wọ́n ṣe ń ṣe àtúntò yìí. Nínú ìwé náà ni wọ́n ti kọ wípé a gbé òṣùbà ńlá fún yín, ẹ̀yin ọmọ Ilé Ìgbìmọ̀ Aṣòfin. Ọlọ́run Elédùmarè yóò sì tún máa ràn yín ṣe o, ẹ ó máa tẹ̀síwájú nínú ọgbọ́n àti òye. Ṣùgbọ́n a fẹ́ kó di mímọ̀ fún yín wípé ọba wa àti oríṣiríṣi ọba ní ìpínlẹ̀ Ọ̀yọ́ ni wọ́n ti ń ṣe oríṣiríṣi àtúntò, ṣùgbọ́n pàtàkì jùlọ ọba Òǹjò títí ìlú Òkè-Òò, tẹ́lẹ̀ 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 rí ni wọ́n ti wà ní ìpele 11 ní àwùjọ àwọn lọ́balọ́ba ní ìpínlẹ̀ Ọ̀yọ́. Eléyìí ní ìwé kan tó jẹ́ ìwé òfin ní ọdún year 2000 ní ìwé yìí ni ó ti jáde, èyí tí ojú ní ojú ewé 505 àti 605 tó fi mọ́ 705 tó fi mọ́ 805 ò gẹ́gẹ́ bí wọ́n ṣe wí. Wọ́n ṣàlàyé pé nínú ìwé yìí, ọba Onjo ó wà ní ìpele 11, ṣùgbọ́n nínú àtúntò yìí, wọ́n ṣàlàyé pé wọ́n ti gbé ọba náà lọ sí ìpele 24, 24. Wọ́n wá ń ké sí àwọn ọmọ Ilé Ìgbìmọ̀ Aṣòfin ní ìpínlẹ̀ Ọ̀yọ́ wípé kí wọ́n má ṣe dá ipò ọba náà sẹ́yìn láwùjọ àwọn lọ́balọ́ba. Ìwé ìròyìn ọ̀hún wọ́n kọ ó sì gùn rẹpẹtẹ, ṣùgbọ́n ẹ fẹ́ wò ó, ìwé ìròyìn Ṣàìtì Ọ̀yọ́ ló kọ ìròyìn náà jáde, ẹlẹ́mukẹ́ ṣẹ̀rí ẹ̀ níbẹ̀.
Bí ó ṣe ẹ̀já súnmọ́ àwọn aráalé báyìí nítorí àkókò wa, ó ti kan ẹ̀yìn náà báyìí o. 070477064. Níta bá ti kà òun náà ní kí ẹ bá wa dá sí o. 070477064.
070477064 lójú òpó tó já sí inú yàrá agbára wa níbí. Hello.
Lójú òpó Facebook, Alábẹ lọ́wọ́ Suliat, ẹ káàárọ̀. Alákà Saheed, ẹ káàárọ̀. Engineer Hafiz Àríyá, ẹ káàárọ̀. Ọlágbẹ̀nró Táíwò, Ọlámídé Ayọ̀bámi, ẹ káàárọ̀. Mọ́yọ̀ Sádé Israel Táíwò, ẹ káàárọ̀. Festus Adémídùn Akíntúndé, ẹ káàárọ̀. Hello, ẹ káàárọ̀.
Ẹ káàárọ̀.
Ẹ káàárọ̀ sá o.
Ọkọ ìbílẹ̀ tí ń pè o.
Orúkọ mi ni Sọ́lé ọmọ Ìyàpá kí lọ́sọ̀dọ̀ wọ̀nyí.
Ẹ káàárọ̀.
Ẹ káàárọ̀.
Ẹ kàtà abẹ́rẹ́gẹ́rẹ́.
Yes sir, ẹ káàárọ̀.
Ẹ káàárọ̀.
Ẹ káàárọ̀, àpò àná o.
Adúpẹ́ sà.
Ẹ kú iṣẹ́ náà, gbogbo ilé ńkọ́?
Ilé wà dáadáa.
Ẹ̀yin òótọ́ ni Àdùnní Àdé sọ nípa ìròyìn tẹ̀ ká láìpẹ́ yìí.
Tó.
Ṣe rí tí ẹ bá wò pé bóyá ọgbọ́n orí nìkan lòun fẹ́ máa lò pẹ̀lú ọkùnrin, obìnrin àwọn ọ̀tẹ̀, nítorí pé ọmọ tó bá dà tí ọba níwà tó wá níwà tó ní ẹwà tí ò tó fi wà kún, irú wọn máa ń padà jẹ́ńtẹ̀ẹ̀dì ni.
Yes kẹ́.
Ọlọ́run má bàa wá jẹ́ tuntun wá sí.
Yes kẹ́ni o.
O.
Yes kẹ́ni, ẹ kẹsẹ́ rìn mọ́ lọ́wọ́, ẹ kẹsẹ́ rìn mọ́ lápá.
Náà lójú òpó Facebook, Comrade akéwò ní ha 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 tó ń ṣe.
Èmi mọ, èmi ń sáwùdá fọlọ́run ni.
Tó bá ti débi ọ̀rọ̀ obìnrin báyìí, etí rẹ̀ á máa nà.
Mò ń sáwùdá fọlọ́run ni.
Etí rẹ̀ á máa nà.
Ẹ obìnrin.
Gbogbo ọ̀rọ̀ tó bá jẹ mọ́rọ̀ obìnrin dé àbí wọ́n ń ṣe kinní yẹn, ì máa ń dùn lẹ́nu ẹ.
Kíni kíni yẹn?
N tó máa ń sọ náà ni.
Ìwọ náà kọ́ kíni yẹn tó ń ṣe káàkiri.
Comrade Adi.
Ọmọ pé àwọn obìnrin máa ń fẹ́ràn irú yín báyìí.
Kí ló ṣe ọ? Bó ní irú yín ṣe rí? Bó ní irú yín ṣe rí?
Ọmọ pé àwọn obìnrin máa ń fẹ́ràn wọn sórí nǹkan tí obìnrin fẹ́ràn láti máa fi ṣeré òun ló ní.
Èwo?
Èmi ọmọ.
Sẹ́run orí?
Sá mọ̀ọ́ká mọ̀ọ́ká.
Ìwọ náà nírun lórí.
Mọ̀ọ́ká.
Comrade Adi.
Mọ̀ọ́ká àtẹ̀jíṣẹ́ lọ.
Abdulrasaq, ẹ káàárọ̀ o. Bámi kárẹ̀rẹ̀ Fẹ́mi, ẹ káàárọ̀. 070477064 07. Hello, ẹ káàárọ̀ o.
Hello, ẹ káàárọ̀ sà.
Ẹ káàárọ̀, Mr. Brosheed.
Abdulrasheed agenda láti àdúgbò àgọ́ ọlọ́mí sálẹ̀ kò sáké.
Ẹ káàárọ̀ sà.
Sọ agbára olùsọ àní dàmúlagbára ọlọ́run lẹ́sẹ̀ ní bàjẹ́ ní bàjẹ́ mẹ́.
Àmín o.
Akẹ́dùn pẹ̀lú ọmọ akẹ́kọ̀ọ́ ẹ̀kọ́ lọ́kọ̀ wáìtì tó ọlọ́run akárọ̀ àti ọ̀padà bá ìjàmbá pàdé. Tó kọ́ lọ́run bá rọ àwọn ẹbí rẹ̀ lójú. Ìpè àwọn tó lè farapa náà tó kọ́ bá fún alágbà tó péye. Látara bẹ́ẹ̀ àrò gbà wá tábà máa ń fẹsẹ̀ rìn, ẹ dákun, àrò alórúkọ Ọlọ́run. Gbogbo ẹni tó bá ti ń fẹsẹ̀ rìn, ẹgbẹ́ àlàáfíà ni ká máa fi ń rìn. Látara bẹ́ẹ̀ a máa rí ohun tó ń bọ̀ wá níwájú wa. Ṣùgbọ́n tá a bá ń kẹ́yìn dá mọ́tò tàbí mẹ́ńsìn tó ó ṣe ṣe kí irú nǹkan báyìí kó máa ṣẹlẹ̀. Tó abẹ́lọ́ nínú àánú rẹ̀, abẹ́lọ́ tó dájú kó máa lórí gbogbo wa o. Àti ẹkúṣẹ́ ọlọ́mọ àtẹ̀síwájú sí.
Ẹ ṣé o.
Abdulrasheed àjẹrẹ́ láti àjẹsàlẹ̀.
Ẹ ṣeun gan.
Ẹ ṣé o.
Ọládèjì Abel lójú òpó Facebook, ẹ káàárọ̀. Ẹnjìnìà Ọlátúnjí Fatiu Bọ́lájí, ẹ káàárọ̀. Rahim Nurudeen, ẹ káàárọ̀. Adéọlá Anna, ẹ káàárọ̀. Kéwúlábí Aláṣírí, ẹ káàárọ̀. Prince Ìgbàyílọlá Aliamin, ẹ káàárọ̀. Akíntúndé Sulaimon, ẹ káàárọ̀ sà.
Hello. Hello, ẹ ti wà ń bẹ, orúkọ yín o.
Wọn à lò ó.
070477064 lójú òpó tí ẹ fi bá wa dá sí. Hello, ẹ káàárọ̀ o. Ẹ káàárọ̀, ẹ ti wà ń bẹ, orúkọ yín o.
Ẹ mà ti wọlé.
Ẹ̀lẹ́, ẹ káàárọ̀.
Ẹ káàárọ̀ ma o.
Iléeṣẹ́ tí kò ní bàjẹ́ o.
Àmín o.
Orúkọ mi ni Afúsátò Olúbọ́dún láti Ṣakí.
Yes ma.
Ẹ káàárọ̀ ma o.
Nípa àwọn tí wọ́n ń lọ bí transformer náà yìí, kọ́lọ́wọ́n dákun kó mọ bá wa mú wọn bí wọ́n ti dá tàdúgbò wa mẹ́tẹ̀ẹ̀ta ní ni o. Láti bí oṣù 6 nílẹ̀ ńlẹ̀ yìí o, kọ́lọ́wọ́n bá mú wọn o. Iléeṣẹ́ tí kò ní bàjẹ́ o. Orúkọ mi ni Afúsátò Olúbọ́dún láti Ṣakí.
Ẹ ṣé o.
Lójú òpó Facebook, Prince Ìgbàyílọlá Aliamin, wọ́n ní àwọn wà láti Abẹ́òkúta. Rasheed Wálé Ọ̀rọ̀bọ̀, ẹ káàárọ̀ sà. Mr Adékànbí, ẹ káàárọ̀ o. Ọba Lawal Oyelẹ́yẹ, ẹ káàárọ̀ sà. Hamzat Lawal Zosco, ẹ káàárọ̀.
Ẹ yí rédíò yín sílẹ̀, ẹ káàárọ̀ o.
Ẹ káàárọ̀, ọkọ yín bílẹ̀ tí ń pè.
Ẹ̀sán àkókò.
Yes.
Àgbọ̀tọ̀lá láyọ̀.
Àmì o, orúkọ yín mà.
Orúkọ mi, Mọ́mí Cousin Àyànbọ́lá láti Oríta.
Ẹ ṣe sọ̀rọ̀ sókè.
Mọ́mí Cousin Àyànbọ́lá láti Oríta.
À ń gbọ́ yín mà, ẹ káàárọ̀ mà.
Ẹ̀yà àkókò ètò ìta. Ẹ̀rọ obìnrin tó bá dára, àwọn ọkùnrin yòówù yẹn, tóbi bá ti dára báyìí, wọ́n ti fẹ́ nìyẹn. Ẹ rí àwọn ọkùnrin pẹ̀lú àwọn obìnrin, àwọn tóbìnrin bá fine, tọkùnrin ò fine, irú àwọn bẹ́ẹ̀ yẹn wọ́n máa ń bára wọn kalẹ̀ gan. Bọ́ eléyìí wù mí, èmi lè I love you, I love you, ìfọ́ pupa, ó máa ń mú àwọn ọkùnrin lójú. Tòtú àwọn bẹ́ẹ̀ yẹn tó bá fẹ́ra wọn, wọn ò lè bára wọn kalẹ̀. Ṣé tí a mo fi ṣépè fún wọn o? Ẹ̀hẹ́, bó ṣe jẹ́ nìyẹn. Wọ́n yìí tún wo òye wọ̀la.
Nǹkan pupa.
Ẹ mọ̀ pé lónìí tọkùnrin kan nígbà yẹn, ó ní obìnrin tó dára sí ò lẹ́wà, ẹ máa fẹ́ sí ilé ìgbà tí èèpẹ̀ṣù méjì àgídí wọn dé ògìrìgìrì bí wọ́n ṣe nígbà yẹn ní tán rárá.
Ẹ mọ́mí cousin.
Yes sir.
Sẹ́yìn pupa.
Ah.
Èmi ò púpọ̀, èèyàn dúdú ni mí o.
Ah, kí ló ń béèrè sí?
No, mo mọ̀ mọ̀.
Ìyàwó ń yàwó.
Ẹ̀rọ mo mọ̀ mọ̀ ni nígbà wọn ti sọ pé tóbìnrin bá ti pupa, ẹ ti mọ̀ pé àwọn anti pupa ni làwọn tó bá lè yàn anti Christ, àwọn anti pupa làwọn. Wọ́n ní mọ̀ pé wọ́n lè pupa bóyá sọ pé àwọn tó bá ti pupa ìmọ̀ ń wo àwọn ọkùnrin lójú.
Kì í ṣe gbogbo ọkùnrin pupa fi ń wò ó. Ah, ẹ̀ ìwọ ni ẹ̀hẹ́n.
No, mo fẹ́ mo mọ̀ pé fẹ́ sọ̀rọ̀ ìrí ẹ̀.
Ṣé gbogbo àwọn tó ń kó kí pupa ni wọ́n?
Ẹ wọ́n wo ló ń kó kí abẹ́rẹ́ kéde.
Hello, ẹ káàárọ̀ o.
Ẹ káàárọ̀, ẹ káàárọ̀.
Ẹ káàárọ̀ o.
Ẹ káàárọ̀, kọ́ ibùdó tí ń pè.
Olóyè Ajínikírun láti ra owó dé.
Ẹ káàárọ̀ sà.
Yes sir, à ń gbọ́ yín sà o.
Akú ọ̀rọ̀ o. Gbogbo òròyìn tẹ́ńtà fún wa, à ń gbádùn ẹ̀. Ọlọ́run jẹ́ kẹ́yìn náà gbádùn ara yín o.
Àmín.
Ọwọ́ yín lẹ́ẹ̀fi gbẹ̀tọ́ yín lágbára Ọlọ́run.
Àmín o.
Lóògùn Ọlọ́run akú palẹ̀mọ́ ọdún ọdún ọba aláyọ̀ àkẹ́ni akínyìn ní apàdà máa sálámọ̀ sí ń gbọ́ báyà.
Ẹ mọ̀ ṣeun gan, ẹ ṣeun gan sà láti àwọ̀ owódé.
Ẹ ṣé o, bàbá. Ẹ ṣé o.
Yínúsà Márìndọ̀tì ọmọ ìyálóde lójú òpó Facebook, ẹ káàárọ̀ o. Azeez Jamil, Olúwadámiláre, Sunday Ọ̀kẹ́, Adéọlá Rájí, ẹ káàárọ̀. Sáútì Àpàṣẹ, ẹ káàárọ̀ o. Hello. Hello, ẹ káàárọ̀.
Hello, ẹ káàárọ̀ o.
Ẹ káàárọ̀ o.
Ẹ káàárọ̀ sà, orúkọ yín o.
Ẹ káàárọ̀, orúkọ yín, bọ́lẹ̀ tí ń pè sà.
Olúwa kó pẹ̀lú yín o.
Àmín o.
Àmín, àmín sà.
Ní Ọlọ́run máa yí yín ká. Lórí ti arábìnrin yẹn, gbogbo ọ̀pọ̀lọpọ̀ ní kó fi kọ́gbọ́n. Ọ̀pọ̀lọpọ̀ ní ń wá ọ̀nà tó yẹ pé wọ́n wà bẹ́ẹ̀ lọ, wọ́n pọ̀. Wọ́n máa torí òkè lórí òkè, ṣùgbọ́n téèyàn bá ti níwà kan lọ́tọ̀ o. Nítorí náà, Olúwa, àwọn ọmọ wa tá a ti náwó lé lórí, Olúwa ò ní já tó máa torí òkè lórí òkè lórí wọn.
Àmín, àmín, àmín.
Jésù Olúwa wa.
Àmín, àmín. Téèyàn bá lẹ́wà, ó gbọ́dọ̀ tún fi wà kún.
Orúkọ mi ni Wòlíì Ajínrere Aláyẹ̀dé láti Èrúwà.
Ẹ ṣeun gan sà.
Ẹ ṣé o láti Èrúwà.
Ẹ ṣé o, ajínrere, ẹ ṣeun gan sà.
Ọ̀pọ̀lọpọ̀ obìnrin ò mà mọ̀ bẹ́ẹ̀. Ọ̀pọ̀ sì mọ̀ ọ́, wọ́n ń fọwọ́ yẹpẹrẹ wọ́n fi mú un. Ẹni ó bá dórí òkè ni ó mọ̀ yé pé nǹkan ń bẹ.
Àwọn pẹ̀lú ẹwà.
Pẹ̀lú ẹwà, Ọlọ́run pèsè ọkọ mi fún mi, tarí ọkọ mi sí mi, bá mi wá ọkọ mi wá níbikíbi tó lè wà káàkiri orígun mẹ́rẹ̀ẹ̀rin àgbáyé, tì í sí mi, ọkọ mi ò tì í sí mi.
Ṣé wọ́n ló ń lé prayer? Bẹ̀rẹ̀ kiri.
Ó wá wo nǹkan o, tí wọ́n bá tún wá wọlé ọkọ ọ̀hún tán, tó bá bímọ kan, tó bímọ méjì, yóò bá de pamí nkú.
Sáwọn tó lọ gbàdúrà wọn.
Ah, obìnrin.
Sọ̀rọ̀ àbóbìnrin.
Obìnrin.
Dúró sóbìnrin ti ṣe nǹkan fún ọ rí ni.
Obìnrin.
Torí tó bá ti gbọ́rọ̀ obìnrin báyìí, egun ẹ̀ sá máa ń le.
Eegun ẹ̀ wo ní le? Reality là ń sọ fún ọ. Eegun ẹ̀ wo ní le? Ẹ ló, ẹ káàárọ̀ o.
Ilé ẹ̀ka rẹ̀ kò ṣe o.
Ẹ káàárọ̀ sà, ó kọ́ yín bọ́lẹ̀ tí ń pè.
Alàgbà Moses láti Òkè Àmọ́.
Yes sir, à ń gbọ́ yín sà, Mr Moses.
A rí i pé ọ̀tá máa ń dúró dèèyàn láti ṣe àṣeyọrí. Nípa ti ọmọ akẹ́kọ̀ọ́ tí mọ́tò yà pa. Ẹ rí i pé ìpele àti ṣàṣeyọrí ni. Tẹ́ bá tó wá kíyèsí ọmọ tí àwọn ọlọ́pàá agbófinró yìnbọn sí nìbàdàn náà.
Bẹ́ẹ̀ni.
Ẹ rí i pé ìpele àṣeyọrí ni, so a nílò láti kún fún àdúrà dáadáa tá a bá fẹ́ ṣàṣeyọrí nínú gbogbo tá a bá ń ṣe.
Ẹ ṣeun.
So ó lọ́nà tọ́ta máa ń gbà láti lè gbéyàn ṣubú. Tó mo gbàdúrà pé lágbọ́ Ọlọ́run, àtẹ̀yìn àtàwa tá à ń gbọ́ yín, ọ̀tá ò ní dí wa lọ́wọ́ láti ṣe rere o.
Àmín, àmín, ẹ ṣeun, ẹ kú àkíyèsí.
Ẹ kúṣẹ́.
Ẹ ṣé sá o, ẹ ṣé o.
Kéèyàn ó máa gbàdúrà. Kó fẹ́ jẹ́ pé ògo dé, ẹ̀mí Ọlọ́run má jẹ́ á rí i.
Ẹ̀mí pin. Mi ò ọmọ pé wọ́n lè jọ máa nípa abala àṣeyọrí yìí, wọ́n lè jọ máa forí rọ̀ nǹkan àtọkọ àtìyàwó. Nígbà tí nǹkan ó bá da, Ìyàwó ọba ṣìṣe, ó lè ṣìṣe lóríṣiríṣi ọ̀nà, tàbí kó sọ yí pé òun ò fẹ́ ọkọ òun mọ́.
níyàwó bínú lọ. Bó ṣe wá wà, bó ṣe wà ní Lìkì, òun náà ló wà ní gbangba.
Ní gbàǹjà.
Gbàǹjà bò gbangba ní Lìkì, ìpamọ́ ní kí.
Tó ọ̀ya ẹ, ìlú kan náà ní Lìkì. Ìlú ní Lìkì.
Ìlú náà gbàǹjà.
Ọ̀ya, mọ̀ sọ, a mọ̀ sọ lẹ́yìn ètò.
A farabalẹ̀ mọ̀ sọ. Wọ́n ní ẹ tí sọ pé bó ṣe wà lọ́dọ̀ àwọn ọkùnrin náà ló wà lọ́dọ̀ àwọn obìnrin. Ọkùnrin míì wà tó jẹ́ pé òun náà ń gbà tó bá fi obìnrin lẹ̀, lóbìnrin náà pàdé aláàánú.
Bẹ́ẹ̀ni, bó ṣe rí nìyẹn.
Tó wọ́n máa bẹ ọkùnrin, yóò máa sọ pé irọ́ o, tí ò bá rí mi kò lè ṣe dáadáa. Ọkùnrin gbà tó bá sì fi lẹ̀, ó lè jẹ́ kó nǹkan ní ilẹ̀ ń dí obìnrin lọ fún ṣe rere tẹ́lẹ̀.
Bẹ́ẹ̀ni.
So ẹ jẹ́ àjọ máa ní sùúrù fúnra wa, pàápàá jùlọ ní tá a fi ṣe case study láàárọ̀, ẹ̀yin obìnrin, tóbìnrin bá ti ní ẹwà yìí máa ń tì í.
Ẹ máa ń tì o.
Irọ́ ò ní àlàáfíà.
Kì í ṣe ẹwà nìkan o, èyí tó sọ òun o.
Èwo tún wà ní?
Tí obìnrin bá ti ní nǹkan kan tó jẹ́ pé ó ti wo ara rẹ̀ yìí pé ẹlẹ́gbẹ́ mi sọ wọ́n, lára wọn ni ẹwà, lára wọn ni owó, lára wọn ni ipò, lára ni ọpọlọ pípé.
Nǹkan yìí mo ní. àti ipò náà. Tóbi bá tún lọ́pọlọ, wàhálà ni.
Tó bá rí obìnrin mi, Ìwọ ni o mọ̀ yìí pé eléyìí Ọlọ́run da, ó da yàtọ̀.
Kò ní fẹ́ fẹ́rù rẹ̀. Orí ẹ̀ pé.
Orí ẹ̀ pé. Tó bá wá ti mọ̀ yìí pé orí òun pé.
Irú wọn gan nígbà tá a wà ní school, tẹ́ bá pàdé wọn ìwé bí ó ṣe máa ṣe gan.
Ọkùnrin tí ó ṣe wò ó wo bí. Ọkùnrin tí ó ṣe wò ó wo bí ó múra o. Ọkùnrin tí ó ṣe wò ó wo bí ó múra.
Ẹgbọ́n tó rí ọkùnrin bá pé, ọkùnrin ò káùntì pé ẹnìkan
Ẹ ọkùnrin ẹ ọmọ pé Ọlọ́run dá wa yàtọ̀ sí ara wa. Ọlọ́run dá wa yàtọ̀ sí ara wa.
Gbogbo nǹkan tó o bá ti ní ìwọ obìnrin ò ní wà olóòlórí ọkọ, ṣọ́ra rẹ, lùwà rẹ dáadáa, àbí?
So wa ẹ bẹ́ẹ̀ ni àwọn o mọ̀ wípé kí obìnrin kó ní ọkọ nílé, ààbò ló jẹ́.
Obìnrin àwọn kì í ṣe wípé a fi ń tàbùkù tàbí a fi ń sọ̀rọ̀ ìbàjẹ́ ẹnikẹ́ni o, ṣùgbọ́n àwọn obìnrin tí wọ́n wà ní ìpele wípé bóyá wọ́n ti bímọ kan rí àbọ̀mọ méjì tí wọn ò ní ọkọ nílé, àwọn ni wọ́n mọ nǹkan tí ń ṣẹlẹ̀.
That's true.
Oríṣiríṣi ẹ̀gbin, oríṣiríṣi ìwọ̀sí, oríṣiríṣi àwọn nǹkan tó yẹ pé wọn ò tiẹ̀ ní lè sọ ló máa ń ṣẹlẹ̀ sí wọn.
Ẹ̀gbin máa ń pọ̀.
Èyí à ń sọ eléyìí wípé ìwọ tó lọ́kọ nílé tó ń ṣe é ṣèbálàṣìbolo, tún èrò ara rẹ pa o.
Kọ́mọ̀ wọn lóde, àwọn tí màá ń ṣẹ́jú sábẹ́rẹ́ kéré pọ̀.
Òwò ni wọ́n gbé arákùnrin yìí pọ̀ ni.
Àwọn tó ń ṣẹ́jú sí abẹ́rẹ́ kéré pọ̀ o.
Kódà ẹ ṣe ń sọ̀rọ̀ kẹ́.
Sọ ohun tó bá fẹ́ sọ, sí mo fẹ́ parọ́ ni? Èwo làbúrò tó yẹ kó òótọ́ ni òtún.
Ẹ̀hẹ́n, ok, yìí wàá sọ fún ọ pé ń parọ́.
Ó yá.
Ẹ̀hẹ́n, ẹ̀yin aráalé, ẹ rí i pé ní ṣèjẹta àbí ànẹ́kọ̀ọ̀hún àbí ìjẹta náà ni màmá tún wá wò ó wípé ọmọ mi, mọ́ gbàgbé ilé o, mọ́ gbàgbé bó ṣe fi lé sí o, ìyàwó ń bẹ nílé, ọmọ ń bẹ o, mọ́ jẹ́ àwọn oníkúlà kí wọ́n gbà ọ kalẹ̀ tán lókè o. Ṣé rọ ọmọ pa sọ ọyá sọ̀rọ̀.
Ṣé torí tí ìyá fi wá ni?
Ṣé rọ ọmọ pa? Ṣé ìyá ò wá àbí ìyá wa?
Ẹ ìyàwó à.
Ẹ̀hẹ́n, kò sọ̀rọ̀ mọ́. Ẹ̀yin aráalé, ẹ ṣeun púpọ̀, ẹ káre láyé tẹ̀ ń gbọ́ wa o. Ká lọ sí abala.
Ẹ jẹ́ àdókè lọ sábà padà dé, àbọ̀ sí abala vigilante ò, ẹ kú kalẹ̀.
Bí kìnìún bá bú nínú igbó, tìgbó ti jù á mì tìtìtì. SIP 89.1 FM, ẹ máa gbọ́ wa nìṣó.
Rédíò wo lè yí tómi lẹ títí títí? Rédíò wo lè yí tó rinlẹ̀ dòdòdò? Wọ́n gbọ́ wá jákèjádò gbogbo ayé. Àwọn tó ti mọ̀ wá, wọ́n tún sọ fẹ́ lòmíràn. Àwọn ètò wa dùn, ó tún kọ́ni lọ́gbọ́n. Bó ti ń lọ nígboro, ọ̀dọ́ wa lẹ́ ó ti gbọ́. Nínú ìròyìn àtayọ wọn, àwọn ètò wa jẹ́ tí ní gbèsè. Àwọn ṣáà ní àrídùnnú rédíò CFM ní. Nínú ìròyìn àtayọ wọn, àwọn ètò wa jẹ́ tí ní gbèsè. Àwọn ṣáà ní àrídùnnú rédíò CFM ní. CFM 89.1, ẹ máa gbọ́.
Ọmọ ní ìní Olúwa, ọmọ inú sì ní èrè rẹ̀. Àjọ̀dún àwọn èwe Children's Day 2025 bá wa láyé, ẹ jẹ́ ká jọyọ̀.
Ẹ jẹ́ kọ́mọdé kó wá o.
Bẹ́ẹ̀ ni, àyájọ́ ọjọ́ àwọn èwe lágbàáyé tọdún yìí tún wọlé dé wẹ́rẹ́. Ẹ ṣáà ti mọ ìṣe iléeṣẹ́ ìgbóhùnsáfẹ́fẹ́ SIP 89.1 FM gẹ́gẹ́ bí alára gbàgídá. A tún ti pìyàmọ́ àwọn ọ̀kan ọ̀jọ̀kan ètò láti mú inú àwọn èwe wa dùn lọ́dún yìí. Tọdún yìí yóò tún légbá kan, yóò ju ọ̀rin lọ.
A ti ṣètò àwọn onírúurú ohun ìṣeré oríṣiríṣi ni oúnjẹ àjẹpọ́nulá, àwọn adẹ́rìn pòṣónú pẹ̀lú àwọn ìlú mọ̀ọ́ká gbóhùnsáfẹ́fẹ́ lórí ìkànnì SIP 89.1 FM ló máa wà níkàlẹ̀ láti máa bá àwọn ọmọdé ṣeré, báwọn ya fọ́tò papọ̀. Pábánbárí ẹ̀ ní tí ẹ̀bùn bàǹtàbàǹtà tí àwọn ògo wa ó gbé lọ sílé.
Ibi tí ètò ayẹyẹ àyájọ́ àwọn ògo wẹrẹ yóò ti wáyé ní Gamdaf CBT Center ní Ship Microfinance Bank, èyí tó wà ní ìlú Òkè-Ihò. Ètò gbogbo yóò bẹ̀rẹ̀ ní aago 12 ọ̀sán ní ọjọ́ àyájọ́ àwọn ògo wẹrẹ, ìyẹn May 25, lọ́jọ́ Sunday, ọjọ́ Àìkú.
Fún ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé, ẹ dé sí ilé ìfowópamọ́ SIP Microfinance Bank tó wà ní Òkè O tàbí ní ilé iṣẹ́ wa SIP 89.1 FM, Ìsìà, Òkè O.
Ayẹyẹ àjọ̀dún àwọn èwe ti SIP, ọmọ tèmi náà ò ní gbẹ̀yìn o.
Ẹ jẹ́ kọ́mọdé kó wá o.
Ẹ káàbọ̀ padà láti òkè lọ́hùn-ún níbi tí a ti rọra bomi làádìẹ̀ ní belenja kọ́mọ́ dàbí onígbẹrẹfu. Èyí la fi ń tó gbogbo olùgbé àti àwọn ènìyàn tá à ń gbé ìlú Òkè ò létí wípé òní yìí ní ọjọ́ 25 oṣù karùn-ún, èyí tí iléeṣẹ́ Ship 89.1 FM pẹ̀lú àfọwọ́sowọ́papọ̀ iléeṣẹ́ Ship Holding pé a fẹ́ ṣe ayẹyẹ fún àwọn èwe wa lónìí yìí ni o. Láago 12 ní gbogbo ètò bẹ̀rẹ̀. Ṣe é gbàgbé tíkẹ́ẹ̀tì yín, ₦15,000 òun lẹ́ẹ̀ fi wọlé o. Kò sí wọ̀ǹdọ̀rùkú o. Ẹ múra kó dára fún àwọn ọmọ yín. Ẹ wọṣọ tó jojú ń gbèsè, ẹ wọ bàtà tó dára fún wọn, ẹ jẹ́ kí ojú wọn kó dùn rí, kó dùn wò, kẹ́ẹ̀sì mú wọn wá sí Shape Microfinance Bank. Níbẹ̀ ni ètò náà yóò ti wáyé. Láago 12 ní gbogbo ètò bẹ̀rẹ̀.
Ṣe ti gbọ́? Àwọn ọmọ yìí wọ́n ó yè fún wa o, wọn ò ní kú mọ́ wa lọ́wọ́ o. Àwa náà láṣì jèrè wọn. Ọwọ́ tó ṣẹ́gun sí ní jẹbẹ̀, ẹni ẹlẹ́ni kò ní gbà ṣe wa ṣe o. Lọ́jọ́ ẹ̀yẹ àwọn ọmọ wa àwọn yìí láṣẹ Èdùmàrè, wọn ò ní dìde ìṣẹ́jú kan fún wa o, torí pé ipa tí òbí ń kó láyé ọmọ kò kéré o.
Bẹ́ẹ̀ni, iṣẹ́ ọmọ náà pọ̀. Iṣẹ́ ọmọ pọ̀.
Iṣẹ́ ọmọ pọ̀ o. Tí wọ́n bá ń sọ pé ìkúnlẹ̀ abiyamọ, Ìdọ̀bálẹ̀ bàbá ọmọ náà bẹ́ẹ̀ bẹ́ẹ̀.
Ìdọ̀bálẹ̀. Ó ní iye ìdọ̀bálẹ̀ tó lóra.
Dọ̀bálẹ̀, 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 dọ̀bálẹ̀.
Ẹni tí ó tó ṣe lọ́wọ́ kan tó doyún kò mọ̀ pé sẹ́ni ìbásùn.
Àbí o.
Tó bá yí pé ẹni tó jẹ́ pé wọ́n ń wá ọmọ ní ìgbà náà ló tó mọ̀ pé ah, dókítà ó kọ fún yàn ní méjì láàárọ̀, méjì lọ́sàn-án, méjì lálẹ́.
Dose ni.
Ẹ ah, wọ́n náà mọ̀ pé ovulation wọ́n mọ̀ sọ́ba.
Ah, o ti gbogbo ẹ̀ ló ní òye rẹ̀ káì.
Ẹ wojú Ọlọ́run fọmọ rí, mo kàn ń sọ ọ̀rọ̀ ló kàn án. Gbogbo àwa fi àsìkò yìí sọ fún gbogbo ẹ̀yin tẹ̀ ń wojú Ọlọ́run fọmọ.
Ọlọ́run ó fún yín lọ́mọ alálùbáríkà. Àwa tá a ti bí ọmọ náà ò ní yàn kú. Ìyá àgàn.
Ọdún tí ń bọ̀, ẹ̀yin náà ó mú ọmọ yín wá sí
Ọmọ yọyọ, ọmọ yọyọ.
Yóò tó mélòó ńgbà tí ó bá fi dọdún tí ń bọ̀?
Wọ́n ó so mọ́ létí aṣọ ni.
Èyàn lè bí mẹ́jọ lẹ́ẹ̀kan náà.
Ẹ wọ́n èyí tá a ṣe lónìí, àmọ́ èyí tí ó wà.
Ṣètò ẹ ṣe lónìí.
Èyí tá a fẹ́ ṣe lónìí yìí ní Ship Microfinance Bank. Wọ́n fa ọ lásọ ní yẹ́yẹ́yẹ́, bọ̀dá òbí o, bàbá mi ó bí o, bàbá mi ó bí o. Èmi tí mò ń sọmọdé lórin gẹ́ẹ́, àwọn ọmọ mi ọ̀pọ̀ tó ọ, àbí àwọn ọmọ mi sì ti fẹ́ tó 30 báyìí, wọn ò sì tún pọ̀ tó ọmọ rẹ. Yẹ́yẹ́yẹ́ wọ́n fà lásọ, wọ́n mọ̀ pé ọ́ ni owó oṣù rẹ, oṣù yóò lọ sí.
Àwọn ìjà sọ fún àwọn aráàlú abẹ́rẹ́ fìjìlá ó dàbí pé ọ̀rọ̀ tèmi ló fẹ́ mú gbọ́ láàárọ̀ yìí.
070477064 lójú òpó tí ẹ fi bá wa dá sí. Abala fìjìláńtẹ́ la ti kán sí báyìí. Hello.
Hello.
Hello, ẹ káàárọ̀.
Abẹ́rẹ́ kiri, ẹ káàárọ̀.
Ẹ káàárọ̀ sà.
Ẹ fà gbogbo lẹ́kọ̀ọ́, ẹ̀kú iṣẹ́ o.
Ilé wà dáadáa, dúpẹ́.
Orúkọ yín?
Àtàwọn àgbà, orúkọ mi ni Sọ́lé ọmọ Yàpá kí lásàdúrà wáyé.
À ń gbọ́ yín o.
Ẹ̀yin, mo fẹ́ kẹ́ dákun kẹ́ bá wa bẹ̀ àwọn olùkọ́ wa. Torí wọ́n ti wọlé skul. Àwọn ọmọ tó bá kún díẹ̀ káàtó tí wọ́n tí ì san owó sùkúù, kí wọ́n dákun kí wọ́n fẹ̀sọ̀ máa bá wa sí wọn. Nítorí àwọn ọmọ mi ń bẹ kí wọ́n fẹ́ kí wọ́n ṣe tẹ́lẹ̀. Wọ́n pè kí wọ́n lọ́dọ̀ àwọn bàbá wọn kí wọ́n lọ gbowó wá sí. Àwọn ọmọ gbogbo bòmí lọ, ẹlòmíì lè máa lọ wẹ̀ lódò. Àbí káwọn mìíràn dẹ̀sà lọ.
Ọ̀dà.
Òní padà sí sùkúù mọ́, ọlọ́dàkùn má fọmọ náà kálukú lójú o.
Àmín o, àmín o.
Wọ́n dákun kí wọ́n máa bá wa fẹ̀sọ̀ lé wọn.
Ọ̀dà, ẹ ṣé o.
Ọlọ́run máa bọ gbogbo kó wá láṣìírí o.
Àmín, ẹ ṣé o, ẹ ṣé o. Ẹ̀yin olùkọ́, ọ̀rọ̀ rẹ o, ẹ jẹ́ ká fẹ̀sọ̀ lé wọn. Àwa òbí náà ká rántí pé olùkọ́ ò gbowó oṣù o. Iṣẹ́ tó ń ṣe, òun náà lọ́mọ ńlé, oníyàwó, ọmọ tiẹ̀ náà sì wà ní ilé ẹ̀kọ́ níbòmíì. Tí owó bá ti ń yọ, ká má fowó ṣe fàájì o. Ẹ jẹ́ ká fowó tọ́jú ọmọ o, torí ọjọ́ ọ̀la, ọjọ́ iwájú àwọn ọmọ wa, àti nítorí ọjọ́ ọ̀la wa náà, torí pé investment ni ọmọ títọ́jú o.
Investment ni. Ọmọ tí èèyàn bá tọ́jú, bò lè yóò ṣe retí kó mú nǹkan wá?
Àbí?
Ọmọ tí èèyàn bá tọ́jú náà ni ó béèrè nǹkan lọ́wọ́ èèyàn. Èèyàn gan ò ní sinmi.
Bẹ́ẹ̀ni.
Èèyàn ò ní sinmi.
Èèyàn gan ò ní àṣebí, àṣebí ti ẹ̀.
070477064. Ẹ̀yin olùkọ́ wa, ẹ dákun, ìgbà tó jẹ́ pé àwọn òbí ó padà sanwó yẹn, àfàwọn òbí tó bá jẹ́ kọ̀ lọ̀rọ̀ sí, ẹ mọ̀jà máa da àwọn ọmọ síta lọ́wọ́ yìí o, ẹ ní dáràn o. 070477064.
Ẹ lẹ́ o, ẹ káàárọ̀ o. Ẹ káàárọ̀ sà, orúkọ yín o. Láti ìlú Ìṣẹ̀yìn, ẹ káàbọ̀ sà.
À ń gbọ́ yín.
Gbogbo ìkẹrẹ wọn, àwọn àlejò ti wọ́ bẹ́ẹ̀ o. Ẹ jẹ́ bá a sọ fúnjọba, àwọn àlejò ti wọ́ bẹ́ẹ̀ o.
Ìkẹrẹ ń bo Ìkẹrẹ.
Ìkẹrẹ dam.
Ok. Tó àwọn agbófinró àti àwọn ẹ̀ṣọ́ aláàbò, ó dàbí pé a ka ìròyìn náà níbi ìròyìn agbègbè Òkè Ògùn wípé àwọn ojú tí a rírí ó ti wà ní agbègbè Ìkẹrẹ dam tó wà ní ìlú Ìṣẹ́yìn. Àwọn agbófinró, mo mọ̀ wípé wọ́n sì ti ń ṣiṣẹ́ takuntakun ní abala wọn. Kò ní rẹ̀ yín o, gbogbo ẹ̀yin ẹ̀ṣọ́ aláàbò wa, fìjìláńtẹ́ ni, àmọ̀tẹ́kùn ni, ọlọ́pàá ni, civil defence ni, sójà ni, àti gbogbo àwọn ẹlẹ́ṣọ́ ààbò pátápátá, kò ní rẹ̀ yín, Ọlọ́run máa fún yín ṣe.
Ẹ dákun, ẹ bá wa mójútó àwọn ojú eléyìí tá a bá rí i pé ó ṣẹ̀ṣẹ̀ ń wọlé tá a dá mọ̀, ẹ jẹ́ á challenge wọn o.
Tó
ẹ jọ̀ọ́, Ọlọ́run ní jẹ́ kí wọ́n gbèrú alátẹ̀yìn o.
Àmín o, àmín o.
070477064.
Kí a sì tún sọ fún àwọn aráalé ká mọ̀ jẹ́ agbódegbà o, àṣírí ó padà tú o. Ká mọ̀ jẹ́ agbódegbà o fún àwọn ènìyàn ibi wọ̀nyí o. Pé tó àárín ìlú ni mo wà, èmi ó máa fún yín lọ́wọ́ nítorí owó tán o, owó tán, ẹ dákun o. 07047700064, 07047700064 lójú òpó tó já sí ọ̀dọ̀ wa ń bí. Ẹ̀ló, ẹ káàárọ̀ o. Ẹ̀ló, ẹ káàárọ̀, ẹ ti wà ń bẹ̀ o.
Yes sir, ẹ káàárọ̀.
Ẹ káàárọ̀, orúkọ yín?
Àjẹ́dà ló pàrọ̀ láti ṣáàkì.
Ẹ káàbọ̀ sà.
So mo fi àpò mo fi gba wa tí a bá ní mọ́tò tàbí machine náà ni, ẹ dákun, ẹ má jẹ́ ká máa páàkì sí ibi tó súnmọ́ bí bridge. Àwọn ẹlòmíì sì ń bẹ tó jẹ́ pé abẹ́ bridge ni wọ́n máa rìn káàkiri, àmọ́ gbà tí bridge yẹn tó lè já. Ẹ dákun, yẹn ká ṣọ́ra fún eléyìí. Bákan náà ni gbogbo àwọn tá a jẹ́ ẹni tó máa ń kawó, àbẹ̀wò lórúkọ Ọlọ́run. Ìfẹ́ yìí tá a mọ̀ fi itọ́ ẹnu àtàmọ̀ fọwọ́ kàn tá a mọ̀ fi kawó, ẹ jẹ́ ká wá omi sí tòsí tó ká mọ̀ fi kawó yìí. Tó àìsàn èyí tó gbógun, èyí tó gbógun, Ọlọ́run fi kàn gbogbo wa. Àti yẹn kú iṣẹ́ ẹ̀mí ìdílé àti yín, bàbá ìwé àti yín, Ọlọ́run ṣe síwájú.
Ẹ tẹ̀ tí mọ́ délédélé, ó parí.
Wọ́n lẹ́mí ìdílé ìwọ bàbá èwe.
Ó parí.
Àwọn sẹ́mi ìdílé ìwọ ló ń sọmọdé lólórin.
Ọ̀dà kò sí ọ̀nà òní ni ó sọ ojú gbogbo wa ní ọjọ́ sí.
Nígbà wọn bá kàn ọmọ rẹ dé.
Hello, ẹ káàárọ̀ o.
Hello, ẹ káàárọ̀. Hello.
Ẹgbọ́n sókè, ẹ ti wà ń bẹ̀ o. Ọ̀rọ̀ ìpè wọn ò lò. Ká gbé ìpè ẹyọ kan sí ká tó máa lọ.
Àwọn ò lò. Ká máa dágbére.
07047700064, 07047700064. Hello, ẹ káàárọ̀ o.
Abẹ́rẹ́kẹ́rẹ́.
Ẹ káàárọ̀ sà.
Àkọ́ àná o.
Àdúpẹ́ sà.
Orúkọ mi ni Rahimi Sọlí díẹ̀ Kọ́lá látàdúrà wáyé.
Ẹ káàbọ̀ o.
Àwọn ọmọ mi ní kí n béèrè pé ọjọ́ wo ni làwọn ó jọ ṣètò àtijọ́ yìí?
Ètò wo?
Ètò ọmọdé ló lórí.
Látàdúrà wáyé ẹ tó bá dẹ̀yìn ètò ṣe ti gbọ́, àmọ́ sọ lẹ́yìn ètò. Ṣé o ká gbé ẹyọ kan sí tó bá tètè wọlé. 07047700064 lójú òpó tí ẹ fi bá wa dá sí, 07047700064.
Hello, ẹ káàárọ̀.
Hello.
Ẹ yí rédíò yín sílẹ̀ o.
Ẹ káàárọ̀, kọ́ yín bí lẹ ti ń pè.
Ẹ káàárọ̀ o. Láti sẹ́yìn láti ń pè o.
Ẹ káàárọ̀ sà láti ìlú Ìṣẹ̀yìn.
Ẹ kú ojúmọ́ o.
Ojúmọ́.
Àkó ètò Ọlọ́run níjọ́ bàjẹ́.
Àmín.
Ẹ̀yin àkíyèsí mi kẹ́ẹ̀fíù ni pé ẹ dákun, àwọn àmọ̀tẹ́kùn wa, abẹ̀jọba kí wọ́n ró wọn lágbára sí i. Gbogbo ibi tá a máa ń lọ pátá, àwọn ọlọ́pàá náà máa ń bá lójú ọ̀nà. A kì í bá àwọn àmọ̀tẹ́kùn lójú ọ̀nà. Bí àwọn àmọ̀tẹ́kùn náà bá sì wà lójú ọ̀nà yẹn, ọkàn wọn máa balẹ̀. Nítorí àwọn àmọ̀tẹ́kùn ni àwa ọmọ Yorùbá la nígbàgbọ́ nu wọn jù. Hello.
Ọmọ Nàìjíríà ń gbọ́ yín, ẹ ṣé o.
Ẹ bó ti jẹ́ nìyẹn, bá a sọ fún àwọn ìjọba wa tí wọ́n bá rú wọn lágbára sí i.
Ọ̀dà ìjọba wa, àwọn náà ń gbọ́ bí ẹ ṣe ń sọ ọ̀hún. Gbogbo àwọn tí ọ̀rọ̀ kàn nípa ètò ààbò, pàápàá jùlọ àwọn ẹ̀ṣọ́ aláàbò àmọ̀tẹ́kùn, gbogbo wọn wọ́n ń gbọ́ wa, bẹ́ẹ̀ ni wọ́n sì ń gbọ́ oríṣiríṣi àwọn ìmọ̀ràn tí ẹ̀ ń gba àwọn aráalé àti àwọn ìjọba wa. Ẹ ṣeun púpọ̀ tí ẹ̀ ń gbọ́ wa, àmọ́ rírì yín o, àyò máa fèyí ṣe lọ. Àbí kí ló tún kù báyìí?
A dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin tí ẹ ti gbọ́ ètò wa láti àárọ̀. A máa pàdé ìyẹn tó bá di aago 7 alẹ́ lórí ètò yín, ètò wa Kó Tó Dayọ̀, aago 7 sí aago 8 àṣálẹ́ náà ni. Títí dìgbà náà, Ọlánrewájú Álímì ló kọ tèmi. Èmi ò ní kú o, ẹ̀yin náà ò ní kú, gbogbo apátápátá kájọ máa fa ìkú dẹ́gbẹ̀rà. Ó dàbọ̀.
Tó bí ó ṣe jẹ́ lẹ́gbẹ́ àwọn gbogbo etí tó ní àǹfààní àti oore ọ̀fẹ́ láti máa gbọ́ wa, tí ẹ sì ti wà pẹ̀lú wa láti bí wákàtí kan àbọ̀ sẹ́yìn. Àmọ̀rírì yín o, láṣẹ Èdùmàrè, iná ò ní tánwọ́ yín, bẹ́ẹ̀ ni a ò ní róhun gbé sọnù bí ò ṣe bí ọmọ. Ire ni ó tó wa lọ́wọ́. Òní ọjọ́ ìsinmi yìí, Ọlọ́run yóò fún wa ní ìsinmi ayọ̀. Eléyìí náà ni à ṣe ń ké Reverend Dr. Timothy Ọláwúwo, tí wọ́n jẹ́ olùṣọ́ àgùntàn àgbà nínú ìjọ First Baptist Church ní ìlú Òkè-Ò, bí wọ́n ṣe ń ṣe ayẹyẹ ọdún 10 lórí ìjọ náà. Ọlọ́run yóò túbọ̀ máa sọ agbára wọn dọ̀tun. Ilé ológo kò sì ní dèwọ̀ fún gbogbo wa láṣẹ Èdùmàrè. Ẹ jẹ́ pàdé tó bá di aago 8, ní dédé aago 8 sí aago 9 lálẹ́ òní lórí ètò Elétí Gbàròyé. Abẹ́rẹ́kẹ́rẹ́ Adégbìtẹ́ lórúkọ mi, mò ń dágbére lórí ìròyìn àjẹmọ́ná fún títẹ òwúrọ̀ òní wípé níbi orí mi ò ti là, ẹlẹ́dàá mi ò máa ṣàì gbé mi débẹ̀ dandan. Ìpàdé wa yóò tún di alẹ́ o, ẹ kú kalẹ̀.